This bit is
Megasonic.
Koda koda oda koda koda oda oda oh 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 oda koda oh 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 oda koda. Whatever goes around comes around. Àlọ́ lẹ́rí àbọ̀ ń bọ̀. Gbogbo tó bá gbìn ló máa ká. Tó bá tẹ̀lẹ̀ tán ó wá fẹ́ sá. Tógún bá jẹ lọ ọgbọ́n á jẹ bọ̀ o. Ọkọ̀ ẹ̀mọ́lẹ̀mọ́ ń sá lọ o. I try man, let them know. Ọlọ́kọ mẹ́ta, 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 ọlọ́kọ mẹ́ta. I never see this kind life before. Èmi ò ti rí irú eléyìí rí o. She dey pàṣẹ, she dey pàṣẹ, she dey control man. With the booty, with the money, she dey control man. She dey pàṣẹ, she dey maṣẹ, she dey control man. With the booty, with the money, she dey control man. Mama is the booty queen. Oh my side mannequin. Oh my, she's so the package. She go wear guys like say them be money. She is the baddest babe on the castle. She is beautiful mama, and I'll forever be a loyal boy. And when I handle my mama, she will play me like a toy. Because of you, I sing this song, mama, mama, mama. Anything for you, I sing this song, mama, mama, for you, mama. I never seen this kind before. No, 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 no. Ẹ má gbà mí lọ́wọ́ mama o.
Wá meet àwọn ọkọ mi.
Àwọn ọkọ?
Yes, àwọn ọkọ mi. Anyway, ìyálé nìyẹn, ìyàwó rẹ̀, then Ọláṣílẹ̀ ni little baby mi, òun ni last wife.
Yeah, ojú máa ń tì mí. Ọláńṣílẹ̀ lórúkọ mi, àwọn tèmi máa ń pè mí ní Ṣìnẹ́rẹ́, àwọn ẹ̀gbọ́n mi máa ń.
Èmi ni first wife gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ.
Yeah, and I'm the favourite. Èmi níyàwó. Tọ́pẹ́ lórúkọ mi. Nice knowing you.
Dákẹ́jọ́. Anyway, ṣẹ̀rí nǹkan tí ó máa ń dùn máa wà nínú ta fi ń jubilate, tá ń gallivate, tí à ń happy, tá ń dance, á ní pé ọmọ ìyá kan náà làwa mẹ́ta.
Yeah, right. Yeah, right. Yeah, right.
Ọmọ ìyá kan náà ní.
Bẹ́ẹ̀ni, bá bàdó bàdẹ̀.
Tí wọ́n ní kò kí ń réwèlè.
Àwa réwèlé àtúrí dùnú gbogbo nǹkan láti rí.
Ìdùnnú ni o.
Ó ti tó jàre kẹ́ tó máa rẹ́rìn bí arìndìn. Nuisance ní ìnà o. Ṣé mo ní kẹ́ bẹ̀rẹ̀ sí ní máa rojọ́ fún un? You guys talk too much. Ah, ọ̀rẹ́ mi, tí Bọ́lájí bá ti dé ní pé mo débi.
Uncle ìyálé, uncle ìyàwó, last wife, mo kí mọ́mí yín kú oríire.
Ọlọ́run á dúró tẹ̀yìn náà.
Ta ló gbé wa wá?
It's me, Mama. I hope you enjoyed the ride.
Fún first wife ní kí.
Mama, but mo drive.
Thank you, Mama.
Ẹ take care.
All right, ẹ ṣé gan.
Thank you, Mama.
Tẹ̀yìn ta ló máa gbé bag mi nínú yín?
Mama yìí ni.
Má jà.
All right.
Mama, let me.
Mama.
Kí ló ṣe é?
I got my try man, I let them know. Oh, na, na. Ọlọ́kọ mẹ́ta, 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 ọlọ́kọ mẹ́ta. I never see this kind life before. Èmi ò ti rí irú eléyìí rí o. She dey pàṣẹ, she dey maṣẹ, she dey control man. With the booty, with the money, she
Ẹ mama. Mo ti bá ẹ ṣe oúnjẹ tó ní kí n prepare. Mo ti set ẹ sórí dining table.
She go wear guys like say them be money.
Ọ̀rẹ́, mò ń bọ̀. Àwọn bá yín sìn.
Okay. Ẹ má pẹ́ o, kó má bàa tutù.
And when I handle my mama, she will play me like a toy. Because of you, I sing this song, mama, mama, mama. Anything for you, I sing this song, mama, mama, for you, mama. I never see this kind of before. No, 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 no. Ẹ má gbà mí lọ́wọ́ mama o. I never seen this kind of love before, mama o. She's my woman, my everything.
Mama! Mama! Ẹ wá. Màmá, kí ni mo ní pé kẹ́ prepare fún mi?
Ó ní kí n ṣe cereal fún ẹ. Mo dẹ̀ mọ̀ pé o kì í jẹ solid food láàárọ̀. Ògì ni mo po.
Ògì? Ṣé ògì ni mo ní pé kẹ́ prepare fún mi àbí custard?
Ìgbà tó jẹ́ pé custard ló mu lánàá.
Mo rán iṣẹ́. Nǹkan tó yẹ pé custard ni mo mu lánàá àbí? Ẹ́ tó bá kí n ṣe pé mo ro tọ́lọ̀ pé mo ní àgbàlagbà ńlẹ̀ ni. Ó yẹ kí n dá gbogbo ẹ̀ kí n dá lẹ́yìn lórí ni. Ẹ gbé kúrò kẹ́ lọ prepare custard fún mi. Mo dẹ̀ fún yín ní 5 minutes. Ó tẹ̀ ti pẹ́ jù. 2 minutes mo fi kẹ́ báyìí tí ṣe nǹkan tí mo ní kẹ́ bá mi ṣe. Gbàyà.
Túnjí, Adétúnjí ti dé, ti dé. Inú mi dùn púpọ̀ láti rí ẹ. Ó dẹ̀ wá kó wa láyà sókè. Kó má tiẹ̀ lè sọ pé à wọ́n post mi kúrò níbi tí mo wà tẹ́lẹ̀ o. Ẹ́ ò lo pèèyàn lórí fóònù, ò ṣe nǹkan kan.
Ah, tí n bá sọ fún yín ibi tó gbé mi lọ, ẹ ní lè sùn. Sambisa ni lọ́dọ̀ àwọn Boko Haram.
Ẹlẹ́dàá mi o.
Ẹni orí yóò dilé ni o.
Ìyẹn ló wá lè sọ fún wa ká máa fàdúrà ràn ẹ́ lọ́wọ́. Tó à ń fàdúrà ràn ẹ́ lọ́wọ́ tẹ́lẹ̀ náà o. Torí pé gbogbo ìgbà náà là ń sọ fọ́lọ́run pé kó má jẹ́ kó fẹsẹ̀ kọ, kọ́kọ́ bá dá bá kó má ṣa ẹ lẹ́sẹ̀. Ṣùgbọ́n wà á tiẹ̀ jẹ́ kéèyàn mọ ibi tó wà, kéèyàn mọ ibi tó ń lè wá ẹ sí.
Tí n bá fi sọ fún yín, ẹ kàn máa fi fóònù disturb mi ni, ẹ ní jẹ́ kí n gbádùn. Dẹ̀nà ọkàn tèmi náà á pín sí méjì.
Òótọ́ ni ṣá.
So nǹkan tí mo ṣe rárá ṣe ń kó díẹ̀ díẹ̀. Ó yẹ kẹ́ máa bá mi dúpẹ́ ní báyìí torí wọ́n ti gbé mi padà wá sékòó.
O ṣe Ọlọ́run ẹlẹ́dàá mi, at least wọ́n ti gbé ẹ padà wá ń sìn.
Ah, Uncle TJ, ẹ ti pààyàn gan o.
Ah, àwọn arábí ẹ̀ náà fojú rẹ̀ wò yan àwọn Boko Haram.
Ọlọ́run, Ọlọ́run, ká ní sójà lèmi ni, màá ti pààyàn bàjẹ́ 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 bàjẹ́.
Ọmọ ẹlẹ́mìí èṣù yìí, ó ṣe jẹ́ nǹkan bíi líle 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 ló máa ń wá sọ́kàn ẹ̀. Àwọn ẹ̀mí èṣù, ẹ̀mí èṣù yẹn ṣá ló máa ń jọba lọ́kàn tiẹ̀.
Àánú sọ.
Mama.
Mama.
Ṣé àbúrò mi ní Túnjí lórúkọ ẹ̀, bọ́ta máa ń pè ní TJ. Tí mo sọ pé ó wà ní sójà ni, ó ṣẹ̀dé láti Sambisa Forest. Ó burú gan, wọ́n ṣé wo yẹn o, ó burú gan.
Anyway, à ń jáde.
Okay.
Má pẹ́ o.
Ẹ mama, ẹ jẹ́ ọkọ TJ, ẹ jẹ́ sáré gbé mama jáde, mọ́ padà bọ̀.
Ṣé wọ́n nu mọ́tò ìlà rẹ̀ ṣe?
Ẹ bọ̀dá mi ti nù. Bọ̀dá mi nù. Ẹ bọ̀dá mi nù.
Wèrè ni ẹni ṣó fẹ́ gbé mi ṣubú ni.
Mama, má bínú.
Ó ti fẹ́ kó sí mi lẹ́sẹ̀ náà.
Mo fẹ́ bá yín ṣílẹ̀kùn ni.
Fẹ́ wá ṣílẹ̀kùn fún yín ni tó ń gbọ̀n. Ẹni tó bá rí ní ìsìn wá rò pé ó like mi tòótọ́. Ìyọ̀dẹ̀ ládẹ̀ bá ń bẹ̀.
Mama, I'm sorry.
Come back. You are sorry pé kí ni? Ṣé mo ní kókó bá mi ṣí? Ṣé mo ní kó bá mi ṣí mọ́tò mi?
Mama, iṣẹ́ mi ni ẹ jẹ́.
Iṣẹ́ wèrè wo ni? Ah, wò, mo mọ nǹkan tí máa ṣe fún ẹ. Mo dẹ̀ mọ nǹkan tó ń ṣe o. Torí pé kò lè ṣe nǹkan lálẹ́. Ó máa ṣan ṣúṣù ní ọdún. Ó ṣì kó wọlé jù.
Mama, I'm sorry. Sorry, Mama. Mama, I'm very, very sorry.
Ah, kí ló kó sí ẹ lójú?
No, ó kàn ń ṣe mí bíi àlá àbí nǹkan kan. Kí ló ṣẹlẹ̀ sí? Ta ni lady yẹn?
Oh, mama. Mama nìyẹn.
Mama. Who is she?
Mama. Ìyàwó àwọn ọmọ mi.
Ìyàwó àwọn ọmọ yín? I don't get it.
Ìyàwó àwọn ọmọ mi ni. Oh, ok, ìyàwó Sílé. Ìyàwó gbogbo wọn.
Ok, ó ṣẹ̀ṣẹ̀ yé mi ní ìyàwó Sílé, ìyàwó àwọn ọmọ yín náà. Ok, ó yé mi, Yorùbá lẹ lò, but kò yé mi, Tọ́pẹ́ kọ́ ló fẹ́ gbé jáde yẹn gẹ́gẹ́ bí driver?
Irọ́ o, kò sí driver kankan nílé yìí o, ìfẹ́ la fi ń bára wa lò. Ah, ọkọ ẹ̀ ò ṣáàsì nílé, ó lè pẹ́ níbọ̀dì nínú àwọn yòókù náà kan gbẹ̀hùn jáde.
Ṣé kò ṣe Tọ́pẹ́ kan náà tí mo mọ̀ ni?
Jẹ́ àgbàgbé ọ̀rọ̀ màmá, jẹ́ àgbàgbé yẹn tí wọ́n ń bẹ̀, kí ló fẹ́ jẹ?
Tọ́pẹ́ ló ṣó ti nice tó yẹn ni tó fi ń gbé ìyàwó àbúrò ẹ̀ jáde?
A ní kó fi yẹn sílẹ̀, ìfẹ́ la fi ń bára wa lò nínú ilé yìí, ṣó máa jẹun àbó jẹ tí wọ́n ń bẹ̀. Ẹ ṣe kinní láàrin ara wa. Kí ló fẹ́ jẹ́ kí n lọ sí wa?
Ṣẹ́rí ẹ̀yin girls no ní problem, kò sí anytime tí bá ti ní transaction pẹ̀lú yín. Ẹ má máa rò bóyá anything fẹ́ ṣẹlẹ̀, ó ti yé yín, because no be today now, ọmọ kókó kò ń ṣàkópa àjẹ́. Ó yẹ kẹ́ ti understand me, I don't fuck up with anybody, people knows me. Kò dẹ̀ sígbà tá a daṣọ tá a rí lẹ̀ fi wọ́.
Ẹ bọ̀, ó wá da kéèyàn dá aṣọ yẹn nígbà tó máa yẹ̀yàn. Tó ti gbọ́, ìgbà tó máa yẹ̀yàn ni kéèyàn dáṣọ.
Mo understand nǹkan tó sọ bíbí.
Ṣorí, jẹ́ kí mi sọ fún ẹ, mi ò understand the point ẹ because you can parabolate on beat around the bush. Go straight to the point, jẹ́ ká mọ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan.
But baby, tí o bá tẹ̀ mọ̀ mí jù, òun ti mọ̀ mí ti pẹ́, be today.
Ẹ ló bọ̀dá mi, ẹ ibẹ̀ la wà yìí. Ẹ chicken pepper soup àbí? Ọ máa sábẹ̀, a máa bá yín gbé tí yín wá, ó yìí wà lórí iná. Ẹ alpha mama ń kọ́ ọyìn sùn. Ok, a ní pẹ́, a ní pẹ́. Ọmọ ọ̀pọ̀ ẹ̀ máa yín sùn o, jẹ́ ká ṣe fàájì wa o. Ibi tẹ́mi máa ń yọ wá rè tí máa ṣe wá ń jayé. Ojú ọ̀la sáà tó bá jẹ chicken pepper soup wọn bí.
It makes sense gan.
Wo.
Kí ni? Yé! Àwọn ọ̀rẹ́ màmá rèé. Ha!
Wọ́n ti rí wa.
Ṣé wọ́n ti rí wa báyìí?
Wọ́n ti rí wa. Wọ́n ti rí wa. Wọ́n ti rí wa.
Ah, shit.
Hey.
Hey.
Kí la máa ṣe báyìí? Kí la máa ṣe báyìí?
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi. Ẹ jẹ́ ká lọ bá wọn. Ká dialogue pẹ̀lú wọn. So that wọn ò ní sọ fún mama, nǹkan tó lè work nìyẹn.
O ṣọ́pọ̀ máa gbà.
Ọ̀dà mi, nǹkan tó lè work nìyẹn. Ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ.
Wo kálà, gbogbo ètò òsọdà, èmi ò fẹ́ kó máa dàbí pé èèyàn sọ story mi ò láìpẹ́. Tó bá wọlé ní ìgbà fẹ́ ṣe fún wa, ṣe fún wa lásìkò tó níyì nsìn. Òun ló lè lọ o. À sórí àwa ní ìdówó àbí.
Bọ̀bọ̀ èmi story. You know na, tó o bá mọ̀, ìwọ mọ̀ náà.
Bọ́lájí ní ìdówó, èmi gan ní ìdówó.
Ẹ rà sà.
Ẹ kú jókòó.
Ẹ rà o.
Ẹ jọ̀ọ́, ṣàlè rí yín.
Àwọn wo?
Ẹ̀yin méjèèjì.
Èmi àbáwọn?
Àṣẹ mọ̀ wá ni.
Ẹ ṣàfẹ́ rí wa lọ́rọ̀ kan ṣá.
Yeah, fine.
Ẹ̀yin méjèèjì.
Ọ̀rẹ́ mi, járe wọn.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, sister wa ni wọ́n.
Jọ fún wa ní one minute àbọ̀.
Ọlọ́kọ mẹ́ta, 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 ọlọ́kọ mẹ́ta.
Ẹ ṣé gan.
Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tí ó wà important tí ẹ lè bá wa discuss níbẹ̀ yẹn bẹ́ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bá wa wá sí bíbá?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ẹ má bínú.
Ẹ má bínú.
Ẹ má bínú.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé a lè sọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀, a fẹ́ jẹ́ kó jẹ́ ọ̀rọ̀ awo, ọ̀rọ̀ awo láàrin àwa mẹ́rẹ̀ẹ̀rin la fi sọ níbẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́.
Bẹ́ẹ̀ni, kó jẹ́ àárín àwa mẹ́rẹ̀ẹ̀rin.
Ọ̀rọ̀ awo. Ẹ kí ló rọ̀ náà ẹ̀ẹ́dẹ̀ sọ wáyé tẹ̀ ṣe ń gbọ̀n?
Ẹ sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin sexy ladies, ẹ má sọ fún mama pé ẹ rí wa rárá.
Yes.
Mama, ta ló ń jẹ́ mama?
Ah, mama is mama.
Mama ni mama.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Mama, mama, ah ah.
Mama náà ni.
Àṣàkẹ́.
Yes.
You got it.
Yes, àwọn kò lè pé.
Fine girl, you got it.
So Àṣàkẹ́ ni mama.
Àwọn kò lè pè wọ́n ní.
Àṣàkẹ́.
Lórúkọ yẹn.
Mama làwọn.
Ọ̀rẹ́ Àṣàkẹ́ ni mama.
Please, what is happening here? Mi ò understand, so I need to get it right. Ṣé tí ó bá mọ̀ pé a rí yín, ọ̀ táwa bá sọ fún ká rí yín, ṣé ó máa nà yín àbí kí nìkan tó fẹ́ ṣe fún yín?
Ẹ jọ̀ọ́.
Ọ̀rẹ́, ó máa nà wọ́n. Kódà ó máa mú pankẹ́rẹ́ sí wọn di, ó máa ṣá wọn bí ọmọ school. Ṣebí ká ṣáà máa sọ fún Àṣàkẹ́ pa.
Ẹ wo.
Yes.
Ẹ ṣe.
Yes.
Ẹ gangan ni.
Kò sí wàhálà, a ní sọ.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí màmá mọ̀ pẹ̀lú wọn.
Please.
Ó wà very very important.
Rọ́tọ̀ níbi tá a dágbére pa ń lọ.
Okay. Ẹ jọ̀ọ́, ṣé àwa lè máa lọ nsìn?
Yeah, of course.
But next time, wọn ò kí ń tẹ̀tù fún ajá. Tẹ́ bá fẹ́ sọ irú ọ̀rọ̀ yìí, ṣe tí ń tẹ̀lé sọ́mọ́ ẹ̀ dànkẹ́ wá gbé wa dìde wá síbí ìbà iṣẹ́ ti gbọ́.
Ó dà pé bọ̀dá last wife ni.
Ẹ last wife.
Torí ẹ̀ lẹ ṣe ń gbọ̀n. Alright, kò sí problem àní sọ.
Ẹ ṣé.
Ẹ ṣé gan.
Ẹ ṣé, ẹ ṣé gan. I appreciate, I appreciate.
Ẹ̀gbọ́n mi, a lè jókòó mbẹ́ yẹn mọ́. Jẹ́ ká ya straight to the
Ara mi rírí.
Ó ti rí orí ológbò látẹ̀ náà nìyẹn.
Èmi ò máa gbọ́rú eléyìí. Ọmọkùnrin géńdé méjì kọ́ máa bẹ̀rù ọmọbìnrin kan. Mi ì rírú ẹ̀rí mi mọ́ bí tán ti ń ṣe o.
Ah, ní ìlú bó ló ti ń ṣẹlẹ̀?
Ìlú wa yìí náà ló ti ń ṣẹlẹ̀ o. Ó ń ṣẹlẹ̀ bàjẹ́ bàjẹ́. Wo, ẹ jẹ́ ká gbàgbé yẹn, back to business. Alpha.
Ìyẹn sílẹ̀ náà, deal is deal, ìyẹn ti sílù.
Ẹ kò sí wàhálà ń gbà yẹn.
I've never seen this type, I've never seen this kind of
Ṣe Ọlọ́run mo fi bẹ̀, bá ṣe ti plan ẹ̀ ní bó ṣe kó jẹ́ kó rí bẹ́ẹ̀ nítorí Ọlọ́run mo fi bẹ́ẹ̀ o. Tí màmá bá ti bèrè anything lọ́wọ́ ẹ̀, má lọ change ọ̀rọ̀ tá sọ o. Ó mọ̀ pé máa ń bẹ̀rù màmá gan. Tó bá bèrè lọ́wọ́ ẹ̀, ṣáà sọ fún ẹ pé ibi tá a sọ pé à ń lọ yẹn la lọ o.
Fine, fine, madam, but problem tèmi ní ni pé àwọn ọ̀rẹ́ yẹn, ṣé wọn ò ní padà sọ anything fún?
Ní sọ ṣé bá ti bá wọn sọ̀rọ̀ àti bẹ̀ wọ́n ò ní sọ. Ìwọ lèmi tiẹ̀ ń bẹ̀rù fún tó tí wọ́n bá fọ́ pa irú sí ìlànà ló máa sọ kọ́tọ̀kọ́tọ̀.
Táwọn èèyàn bá ti ní sọ nǹkan kan.
Má worry, gbogbo nǹkan tó sọ pátápátá ni mo gbọ́. Ọ̀rẹ́, máa pè ẹ́ later.
Ọmọ ìkúlé.
Kí ló ṣe ń tẹ dúró lọ́nà?
Kò sí akọ̀dúró ni.
Ẹ ṣe fẹ́ gbé mi mì ni.
No, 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 no.
She dey pàṣẹ, she dey maṣẹ, she dey control man. With the booty, with the money, she dey control man. She dey pàṣẹ, she dey maṣẹ, she dey control man. With the booty, with the money, she dey control man.
Ṣẹ̀rí, téèyàn bá ń tàn mí, èmi ò kí ń tanra mi. Torí ẹni tó ń tan ara ẹ̀ lòrìṣà òkè ń tàn.
Bẹ́ẹ̀.
Àpọ̀n tí ò láya nílé tó wá ní kí òrìṣà òkè kó fún òun lọ́mọ. Please tell me, how is that possible on earth?
Ìyẹn ò máa possible.
Àìrìn jìnnà báyìí láìrábùkẹ́ ọ̀kẹ́rẹ́. Tí èèyàn bá rìn jìnnà títí, ó máa rí ẹyẹ tó súnké nínú àwọn ẹyẹ. Yes.
But ẹ dúró náà o, ṣé rí gbogbo wọn tẹ̀ ń sọ látàárọ̀ yìí, pẹ̀lú gbogbo nǹkan tèmi ń rí, èmi feel pé ọ̀rọ̀ yóò natural o.
Thank you. Ah, ah, ó tọ́ ni, ò parọ́, eléyìí ò natural rárá. In fact, it is just like magic lójú ti tèmi.
Magic yẹn gangan ni o, àfi bí ọmọ Professor Pella. Ṣùgbọ́n tá a bá wá ní ká wò ó, ibi tọ́mọ yẹn ti ń bà bọ̀, ó tó kó wọnú ayé o.
Abeg, bó ló ti ń babọ̀? Kí ló ṣe tí ó sì yàn kan rí? Má fún mi ní gbogbo yẹn.
Ìwọ́dà tó yẹ máa ń gé lọ́rùn tí ṣọ́ọ̀bù ń jẹ́ láyé kò ní burú títí kí bàbá sọ pé ó ní ọwọ́ ọmọ òun lọ́rùn. Kí ló ṣe ẹ náà? What you be? Kí ló ń gbẹ́nu ẹ? Ọmọ ọdún mélòó ní ẹ gan? Ojú èèrà kan ṣoṣo tí máa fi ọ̀tá àbọ̀ pa lọ. Ìwọ, who you be? Kí ló ń gbẹ́nu ẹ? Tọmọdé bá láṣọ bí àgbà kò lè nẹ́bà láti sábẹ́ àgbà láyé.
Ó ti gbà pé ni pé àgbà náà ní láti sàbí wèrè. Kàkà kí igi alákọ̀ọ́kọ́ padà sẹ́yìn, ajá kúkú kan ni. Ṣòdẹ̀rí àjànàkú tó bá jẹun kánú kò kí ṣe gbẹdú sọ́lọ́dẹ. Ìwọ.
TJ, kí ló dé? Kí ló dé? Kí ló nígbà nínú wa ọmọbìnrin yìí? Mo ní kó dákẹ́, mo ní kó fi sílẹ̀. Ọmọ rí tẹ́lẹ̀ ni. Kí ló rà nù bẹ́ẹ̀? Ẹ́ mama.
Àǹtí Láìdé, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé.
Ah, ah, Àǹtí Àṣàkẹ́, Yorùbá ní tí babaláwo bá yin Ifá, Ifá fún ara ẹ̀ pàápàá máa yin Elédùmarè. Ọlọ́run ọba ọ̀gá ògo, òun ló lọ́pẹ́, Ọlọ́run ló yẹ ká dúpẹ́ fún.
Àǹtí Láìdé, èyí tó ṣàṣekókó ń bẹ̀ ni wípé ẹ jọ̀ọ́, ẹ má yẹ kí nǹkan kan ṣàkọsílẹ̀ mi o.
Ah, ah. Àǹtí Àṣàkẹ́, ṣé tún doubt mi ni? Ó yẹ kẹ́ trust me now.
$1,000 nìyẹn. Normally, owó tó yẹ kí n fún yín ò tó yẹn, àmọ́ ẹ ṣáà bá mi tọ́jú tó.
Ah, ẹ ṣé gan ni, mo dúpẹ́. Ọlọ́run á bá mi san yín lẹ́san rẹ̀. Àmọ́ ṣé ẹ máa dúró ni àbí báwo ni báyìí?
Ah, ẹ má worry, Àǹtí Láìdé, tí bá wá lọ́jọ́ mi, a máa ríra.
Ẹ ṣé, mo dúpẹ́, jẹ́ kí n tètè máa lọ.
Ẹ̀yin lẹ ṣe jù. Ọlọ́run á bá mi ṣọ́ yín délé o.
Àmín, àmín.
Where she dey? Uncle, Uncle, Uncle TJ.
Uncle ẹni sùúrù.
Ẹ kọ́ ẹ kọ́ nígbà yìí. Ìkọ́tà lè sẹ́. Ẹ jọ ìbọn ìbọn. Where she dey? Uncle TJ. Babara kọ́lá wa.
Ẹ má ṣe ilé náà sí.
This is not fair. This is not.
Ẹ fi màmá lẹ̀. Ah!
Uncle TJ.
Ẹ má ṣe ilé tẹ̀ ṣe yìí.
Ìbọn ní àtinú bára.
Ẹ fi màmá lẹ̀, ẹ fi sílẹ̀.
Inú kò fẹsẹ̀ ara ẹni jáde kúrò nílé sista mi sìn, àbí kó gbòkú ẹ jáde, ọ̀tá àbọ̀ kan péré ló jẹ mí. Tó bá dẹ̀ kú síbi, wọ́n á gbé òkú ẹ lọ, wọn ò lọ sí ẹ o, wọ́n lọ sọ ẹ sínú ọ̀sà, ẹja ló máa jòkó ẹ.
Ah, ah, that's not fair. That's not fair.
Out.
Ẹ wo ẹni àbáta ká fowó ẹ̀ràdùn tó ní yàdó ń jẹ́ òun. Ṣo fẹ́ gbọ́? Fáàrí ọ̀bọ̀ ojú ní igbó lọ o. Gbọ́, ibi ò kì í ṣe army barracks o. Ìwọ, o kọjú ìbọn sí mi. Kò sí ìjà lọ tó lè gbé òkúta. Ṣé wàá rí ìbọn tó kọ́ sí mi yẹn? Kọ́ sí ẹnu ẹ̀ kó yín rẹ̀ pa.
Ah, ah, Uncle DJ, please don't do that. I trust you, you won't do that. Ah, Uncle DJ! Ah, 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 Uncle TJ, ah, Uncle TJ! Ah, Uncle TJ! You did it!
Òwe lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹṣin òwe. Tọ́rọ̀ bá sọnù, òwe la ó fi pa. Aláìnítumọ̀.
Alákùnrin mo ṣe lálàá yẹn ni mo dẹ̀ mọ̀ pé àlá yẹn tọ́ka ọ̀rọ̀ kan fún mi. Tó lọ ọmọbìnrin tí mo ní mo lálẹ́ yìí, ṣe rí kò jọ pé mo ṣe bí nǹkan bí ẹ̀ ṣe ní áwọ̀ tán tí mo délé tí mo sùn ni mo lálàá yẹn. Ṣe rí sista mi tí mo sọ pé kinní ìṣẹ̀lẹ̀ sí àtàwọn ọmọ wọn, kò ṣe ni tí mo lè mójú kúrò níbi nǹkan ẹ̀ tó bá ń bàjẹ́, nítorí tí mo jẹ́ tí mò ń jẹ lónìí kò ṣẹ̀yìn wọn. Láti kékeré ló ti tọ́ mi dàgbà, kódà iṣẹ́ àmì tí mò ń ṣe yìí kò ṣẹ̀yìn wọn.
Báwo wá dẹ̀ ní ibi tó lọ tójú ẹ̀ kò rò báyìí?
Sista mi, kò dáa. Ẹ wo, ẹ̀rù ń bà mí, Ọlọ́run jẹ́ kó mú mi bẹ̀yẹn ni. Gbogbo nǹkan tó bí mi níbi interview tí mo lọ ṣe, gbogbo ẹ̀ pátápátá ni mo gbà, ṣùgbọ́n nǹkan tó ń ṣe ń bẹ̀yẹn ó fẹ́ dàbí pé tó bá mọ̀yàn rí o ò lè rọ́nà lọ ni. Wọ́n ní káwọn kan dúró báyìí, káwọn kan ṣe báyìí, káwọn kan ṣe báyìí. Àwọn tó yọ sẹ́gbẹ̀ẹ́ báyìí, ọwọ́ òsì yẹn, ó fẹ́ dàbí pé àwọn yẹn wọ́n mọ̀yàn ni, àwa táwa lọ́wọ́ ọ̀tún báyìí.
Ẹ kò burú, ó béèrè iye yàyà tí ní kò béèrè ni.
Mo béèrè wọn, wọn ò jẹ́ kí n rí wọn, even wọn ò jẹ́ kí n dẹ́nu ọ̀nà ọ́fíìsì wọn débi pé mo fẹ́ rí wọn. Oh, na like this, go like this, hey, hey, no wait, you see dey go to there, na like this, na like this. Bóyá sọ fún mi ni mi ì rí wọn tí mo fi kúrò ń bẹ̀. Ẹ wo sista mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ yẹn, má jẹ́ kí kíní bọ́ ọmọ mi lọ́wọ́. Ṣé rí, tó bá bá ọmọ mi lọ́wọ́, bí ìgbà tó bá páyé mi ti dàrú ni.
Kò ní Ọlọ́run ò ní dẹ̀ ẹ́ láyé o, dídé kó jókòó. Mo ṣáà ti mọ̀ pé nǹkan tó wà lórí ẹ̀mí ẹ̀mí abẹ́ títí ṣiṣẹ́ mi nígbà tí ò kì í ṣe pé sátífíkèètì ẹ ò pé ṣiṣẹ́ mi ò ṣe rántó onídandan àfi kò wọ àmì. Ìwọ tó jẹ́ pé mo ti mọ̀ pé tó ṣe wà lógoro ẹ̀mí ẹ̀ yẹn, èmi gan mi ò ní nísinmi. Ẹ́ aṣáà ti ẹ̀ dúpẹ́ pé GSM ń sọ ayédèrú. Jẹ́ kí n try ẹ̀, kò lè rí kọ́ mi kó má gbé.
Ọlọ́run má takò mí o.
Ó ń ring.
Wọ́n gbé.
Call ended.
Ẹ dá mi mà ṣàánú mi.
Ṣé yàrá máa rí kọ́ mi kò ní gbé ṣá? Jẹ́ kí n try lẹ́nu. Ó tún ti ń ring. Èmi gan á dúró tá a tún fi wọ call end. Hello, hello àbúrò mi. Báwo ni? Ẹ̀gbọ́n ẹ ló ń sọ̀rọ̀, Fáúsá, Fáúsá owó níyì. Ah, I'm so sorry dear. Òótọ́ ni, mo ti gbàgbé pé the other line ló ní. But ti kọ́ lára àwọn hotlines mi lélẹ́yìn náà.
Ó ṣe bàbá mi, á dà fún ẹ. Mo rán àbúrò ẹ sí ẹ, ó wá ṣe screening fún iṣẹ́ sójà yín yẹn láàárọ̀ yìí. Ó dẹ̀ ní òun pàṣẹ gbogbo questions sọ bóun pé but man no man lẹ fi ń ṣe. Ó mà àbúrò ẹ Túnjí TJ, last born mom sí mi. Ẹ yòó Túnjí oníkùnmú, òun náà mà ní ó ti di bigger boy sínsìn, ó lè dá mọ́ tó bá rí, of course. Ah, ó máa ṣe o bàbá mi, mo ti fi gun lára ń bí sìn. Ó qualify láti ṣe nǹkan míì, àfihàn tó ṣáá iṣẹ́ àmì yìí ṣáá ni, ó ṣàfẹ́ di sójà ṣáá ni. Ìgbà tẹ́mi dẹ̀ nírú wọ́n bẹ̀ yẹn tó dẹ̀ wá ń ru position tó wà yẹn, kò yẹ kí n gba nǹkan tì lọ́wọ́ ẹ̀ náà. Ẹ ò ṣe bàbá mi, nǹkan tèmi náà sọ fún nìyẹn, mo ní àkínlẹ́ni ní mọ̀sán ká mú kíkan. Ọkọ̀ bá àdọ́bọ̀ oníṣẹ́ ẹlẹ́sẹ̀. Right away, ah, 2 hours kẹ, within the next, ó máa dìde nísinsìnyí, ó ń bọ̀, máa fún nọ́mbà ẹ̀. Alright, máa sọ fún. Okay my dear, ó ṣe gan ni. Ṣé a máa ríra weekend? Island Club. Okay my dear, èmi náà busy ni, má bínú, má bínú. Ìyá yìí nǹkan bí àtàwọn ọmọ. Bá mi kí wọn, bá mi kí wọn. Okay, máa sọ fún. Alright, ó ṣe dear, God bless, bye.
Wọ́n ní wàá bá wọn kó yẹn.
Uh-uh. Empire ló ti ní o wá bá wọn, ṣé bẹ́ẹ̀ lọ́fíìsì ẹ̀? Gbogbo nǹkan tí ò yẹ kó fi tíkó la máa fi tíkó. Ṣáà gba nọ́mbà tó bá máa fún ẹ nọ́mbà ẹ̀ sìn, tó bá ti débẹ̀ kó o pè, tó bá pè ẹ̀kíní ẹ̀kejì tí ò bá gbé, torí kò ń gbé unrecognized numbers. So tí ò bá gbé, wàá wá send text message sí pé o ti wàá nu ọgbà yẹn o, ìwọ lágbájá láti ọ̀dọ̀ tèmi. Ó ti ló ti ṣe é ṣe, ó ti wọlé nìyẹn. Àbí ó mọ̀ wípé nǹkan tẹ́mi gan gbé ṣe nu ayé tiẹ̀ náà, òun kò gbọ́dọ̀ fọ́ọ́rọ̀ mi dà sẹ́yìn tí n bá tọrọ nǹkan lọ́wọ́ ẹ̀.
Pàṣẹ sọ pé bọ̀ wá ẹ̀mí mọ̀ wọ́n dáadáa, ẹ̀mọ̀ ẹ̀kọ́ àwọn tó gbọ́dọ̀ wá pọ̀.
Yàyà Àwọn ọmọ ó dàgbà, ìwọ tó bá rí o máa dà mọ̀, òun ló lè má mọ̀ ẹ́ mọ́.
Ṣé wàá rí i pé kò jẹ́ kí nǹkan wọn máa bàjẹ́, kí n mẹ́nu mọ́ lórí ẹ̀ àbí kí n kájú? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi wá nǹkan ṣe sí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ọba alágbára ni Ọlọ́run ọba. Gbogbo ohun tí ó sì pa wọ́n fún ẹ̀dá pátá, gbogbo ẹ̀ ló yí Ọlọ́run ọba. Ọlọ́run ọba ọba onímọ̀ ni, yóò sì fi mọ̀ wá lónìí. Gbogbo ohun tó pa wọ́n pátá, Ọlọ́run fi hàn wá. Ṣé ẹ nígbàgbọ́ ní Ọlọ́run ọba? Ẹ bá nígbàgbọ́ ní Ọlọ́run ọba, Ọlọ́run ọba yóò fi gbogbo ẹ̀wọ̀n wá ń bí lónìí. Ẹ mú kan náà. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. والله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. والله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض. والله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. Adúpẹ́ fún Ọlọ́run bá, torí pé Ọlọ́run bá tó rínú tó rí òde ni, gbogbo tó sì pamọ́ Ọlọ́run ti fi hàn wá báyìí. Ẹ wá rí tẹ́ ṣe báyìí sí, ṣé tí rí ọmọbìnrin alágbára ọmọ ni o, ẹ wà lọ bẹ̀ báyìí sí.
Kò ju kékeré báyìí lọ.
Ah, ojú kékeré lẹ́yìn fi ń wò ó, kì í ṣọmọ kékeré. Ah, kò ń ṣọmọ tẹ́ ẹ lè fojú bá òun lásán wò ó. N ti ń gbénú ọmọ òun, ó ju òun fúnra rẹ̀ gan lọ. Àwọn nǹkan tó rọ kiri ká ọmọ òun, ah, ó kọjá agbára tiẹ̀ gan fúnra rẹ̀, agbára tiẹ̀ fúnra ẹ̀ gan kò mọ bí ti ń ṣe òun. So ẹ wà lọ bẹ́ẹ̀ ni, ẹ súnmọ́, ẹ bá sọ̀rọ̀.
Ẹ wò, ẹrù àfà ṣe rí bíbẹ̀ yẹn ló máa àbí kí n lọ pé ká sọ̀rọ̀ yẹn ó máa le díẹ̀ sá. Ẹ ní láti wà ń bẹ̀ ìgbà tèmi pẹ̀lú ọmọdé ìrira wa. Ọmọ yìí rude gan, tó bá yẹ pé mo níbọn lọ́wọ́ ni màá ti pa lọ́jọ́ yẹn. Tó bá yẹ pé mo wà lọ́wọ́ mi lọ́jọ́ yẹn ni màá ti pa. Ó ti rude, kò ń ṣe ní tèmi pẹ̀lú ẹ̀ lè jókòó ká lè jọ máa sọ̀rọ̀. Mo sọ pé tàbá jọ jókòó máa rún pa.
Ẹ wo, ẹ jọ, ọ̀nà míì tẹ́ bá lè bá mi gbégbá ní pé kájọ tí ẹ jọ wà ká sọ̀rọ̀ yẹn, ànàkùnrin la, ẹ jọ, ẹ bá mi gbèsè gbẹjọ.
Ẹ wàá ṣe sùúrù pẹ̀lú mi díẹ̀ ni, ẹ fún bí ọjọ́ 2 sọ́jọ́ 3. Ó ní àwọn tí ara kan tá a ṣe láti lè fi mọ àwọn sàárà tẹ́ ṣe, torí inú àwọn tí mo kọ́kọ́ ṣe ń sìn, mo rí pé àwọn nǹkan kan wà bí òkú ọ̀run tó rọ kiri káwọn nǹkan tí ń ṣẹlẹ̀.
So tẹ́ bá ti ṣe sí ara yẹn, a ṣe ṣe sàárà.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á fún yín ṣe àfà.
Ẹ fún mi bí ọjọ́ mélòó kan.
My woman, my everything. She's my woman, my everything.
Ṣe rí àwọn nǹkan tí mò ń try láti sọ fún yín tí ẹ understand ni pé àwọn nǹkan kan wà ní ọ́fíìsì yẹn tó yẹ kí ẹ máa bá wa dá sí. Yeah, bó tiẹ̀ jẹ́ pé Mr. Gbọ́láhàn ráyè, ẹ̀yin tí ẹ wà round tẹ ráyè, ó yẹ kí ẹ máa wá sí ọ́fíìsì. Yeah, àwọn nǹkan kan wà ní ọ́fíìsì yẹn tó yẹ kí ẹ máa bá mi wá ṣe. Yeah, ẹ ti fi mí lẹ̀ jù. Yeah, mo dẹ̀ sọ fún yín pé ṣé kí n wáyàn sí post yẹn, ẹni náà pé kí n má wáyàn sí, pé kí n ní sùúrù. Àti ẹ gbọ́ pé Mr. Shile ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tó bá ní ìdòwò náà máa wá sí ọ́fíìsì náà, máa ní kí mi fún wọn ní ₦2 million, kí n fún wọn ní check ₦3 million tó máa gbà wọ́n dá sí àmọ́ yẹn. Ẹ̀yin tí ẹ ráyè, ó yẹ kí ẹ máa wá sí ọ́fíìsì yẹn, ẹ ti ń fi mí lẹ̀ jù.
Mr. Segun, Mr. Segun, thank you very much. Ṣé rí gbogbo effort yín láti máa jẹ́ kí company ò mọ̀ sí máa move síwájú, I appreciate ẹ o. Kò ń ṣe pé àráyè, no, kò ń ṣe pé àráyè, kò ń ṣe pé mo ráyè, kò ń ṣe pé ẹ̀gbọ́n mi ò ráyè. It's just that ẹ mọ tí situation ìlú yìí ṣe rí ń sìn yìí. Èèyàn kó gbogbo eggs ẹ̀ sínú basket kan. No, you don't put all your eggs in one basket. Èèyàn tún gbọ́dọ̀ wá àwọn other channels láti máa fi survive ni. As a matter of fact, nǹkan tá a ti ń ṣe nìyẹn for some time now. Ẹ ti understand, ẹ má bínú. Then aside that, mama ti occupy wa gan, ti jẹ́ ká wà busy.
What? Ẹ sọ fún mi pé mummy sick now. Yeah, ẹ bá ti sọ fún mi, màá ti wá tipẹ́tipẹ́.
No, ẹ ti ń get it wrong. Mummy kọ́ ló ń jẹ́ mama. Ah, ẹ̀rù mama ni.
Let's keep quiet. Keep quiet. Ẹ mummy kọ́ ló ń jẹ́ mama, and at the same time mummy ò sick. Ẹ wo, ẹ jẹ́ àgbàgbọ́ ọ̀rọ̀ yẹn. The thing is this. Àwa àti mummy àti ń discuss lately and it's on the way forward. As a matter of fact, ó ní láti ṣe pẹ̀lú company ni. Ẹ ti understand? Before the end of this week, ó dá mi lójú pé mummy máa pè yín. It's got to do with the company. Mummy á pè yín, inú ẹ̀ gbọ́dọ̀ dùn tẹ́ bá gbọ́ nǹkan tí mummy máa sọ fún yín. Yes. Ṣé ẹ wo Mr. Segun, let's not get it twisted. Ẹ ti understand? Company mummy wa ni, a lè jẹ́ kó bàjẹ́.
Tọ́pẹ́! Sílẹ̀ àwọn ọmọ yìí wà.
Mama!
Mr. Shile! Mr. Tope! Something is wrong with these people. Nǹkan kan ti ń ṣẹlẹ̀ sí wọn. Nǹkan kan ti ń ṣẹlẹ̀. No, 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 no.
Sorry, my dear, gbogbo atótónu tí mo ti ń ṣe fún ẹ látàárọ̀, ó dàbí ẹni pé kò yé ẹ tó. Àníṣe kó bá mi wá ẹni tá a bá máa lease company yìí fún, or better still, ká wá outright buyer. Look at it, ó ṣàmọ̀ pé àwọn ọmọ mi náà manage bí báyìí tẹ́lẹ̀, wọ́n dẹ̀ wà in this post right now. Èmi fúnra mi náà dẹ̀ mo busy, I'm dipping my hands into a lot of pies. So jọ̀ọ́, wá outright buyer tàbí kó wá ẹni tó máa lease. Mi ò wá mind o, nínú condition àbí nínú MOU wọn, o lè fi sí pé kí wọ́n continue àti máa bá wọn ṣiṣẹ́, torí mi ò sack ẹ. Ṣó ti yẹ nǹkan tí mò ń sọ yẹn? Wàá fi condition yẹn sí pé wọ́n láti retain ẹ. Tó bá wọn gan, o lè ní kó retain all the rest of the staff. I don't care about that, but bá mi wá ẹni tó máa rà tàbí ní tá bá máa lease ẹ fún, and long term lease ni mo fẹ́ o.
Madam, ẹ̀yin náà ẹ wò látìgbà tí ẹ ti ń bá company bọ̀, ẹ wo wàhálà tí ẹ ti ṣe lórí company. Ó ti pọ̀ ju ká ní ká ta outrightly àbí ká lease ẹ̀ out just like that. Ẹ wo láti bẹ̀rẹ̀ títí débi tó dé yìí, ẹ kàn lè decide pé kẹ́ ta outrightly àbí kẹ́ lease ẹ̀ out bẹ́ẹ̀ ma. No, it's not done.
Wọ́n bí ta ló ní capital investment nínú ẹ̀mí pẹ̀lú ẹ̀?
I'm sorry, ma.
Tó bá tiẹ̀ dẹ̀ jẹ́jọ́ kan máa fi dáyé ṣáájú ẹ̀. Mi ò dẹ̀ rò pé wàá mẹ́ngbà tí mo lọ sí CAC tí mo lọ register company. Mr. Ṣẹ́gun Salami, ṣé o mọ̀ pé Yorùbá máa ń pòwe kan, wọ́n ní èèyàn ò kí ń jẹ́ akérèmọdò lórí òkun ẹ̀. Gbogbo nǹkan láyé yìí dẹ̀ ló lè yí padà. Báyìí ní ṣe máa ṣe nǹkan mi kò lè yí padà. Nǹkan tí ń fẹ́ ni mo ti sọ fún ẹ yẹn. Tó bá mọ̀ pé wò ò ní lè ṣe é, máa gbé sí corporate level, máa ní kó lọ Máa gbé sórí OLX àbí Jumia kan wẹ́n tó máa ra company. Káyọ̀dé Sàlámì, bá mi wá ẹni tó máa lease company fún tàbí ẹni tó bá máa rà. Good day.
Whatever goes around comes around. Àlọ́ lẹ́rí, àbọ̀ ń bọ̀. Gbogbo tó bá gbìn ló máa ká.
Ó ti wá yé mi báyìí báyìí pé there is something wrong somewhere, something is happening now.
Ọṣẹ tó yẹ kó fi sínú ẹ̀dẹ̀ ọṣẹ dà.
Onídọ̀ọ́ṣe mama ní ká sàn ni wọ́n ti fọ́n ká west ní jẹta.
Mama ní ká sàn.
Ẹ ẹ kọ́ tó mama sọ ni.
Ṣé mo pé wèrè àti bẹ́ẹ̀ ni mo ti ń gbáriwo ibẹ̀ yẹn kígbe máma máma. Ah ah, ṣé mọ́tò tí mo sọ fún yín pé kẹ́ jí fọ̀ pé mo máa gbé jáde lọ́la òun lè ẹ̀ṣẹ̀ ń fọ̀? Ṣé mo pórí yín ò pé?
Ẹ mama, mo sọ fún bàdá Ntọ́pẹ́ pé ẹ sọ pé ká jí fọ̀ ni. Bàdá Ntọ́pẹ́ ló ní ká fọ̀ lọ́sàn-án pé kóòrùn lè tètè gbẹ.
Wèrè ọdọ ìwé ló ń tọpẹ́ arìndìn.
Màmá, nǹkan tó ṣẹlẹ̀ ni pé bàtà jí bá ṣe jí làárọ̀ tá ṣe jí yẹn, mo wá lọ sínú kitchen, mo wá lọ fàbọ̀, òun wá lọ dalẹ̀ nù. Mo wá mọ́ sọ pé tá a ṣe parí gbogbo ẹ̀ bẹ́ẹ̀, àwa ṣẹ̀ṣẹ̀ wá ń sí pé ká fọ̀ kó bá gbẹ́ nítorí òun.
Ṣé mo kó wọ́n máa ń parọ́ gan? Jọ, kí ló lọ ṣe nínú kitchen?
Mo lọ fàbọ̀ ni.
Mọ́mì nǹkan, kí ló dé tọ̀ lè fọ̀?
Mọ́mì lọ ra gas, gas ti tán ni, nítorí mo fi bá wọn fọbọ́.
Mọ́mì lọ ra gas. Tó bá ti ń ṣe ń gbà tí ń gbà tí wọ́n ti mọ̀ pé onírọ́ ni ẹ́. Ẹ ṣáà fọ̀kàn tí mo ní kẹfọ̀ kẹ́kọ̀ọ́ ṣìyàn.
Sọ pé
Ṣó fẹ́ domi sí mi lára ni? Ah, Sílé, ṣo mọ̀ pé o rude?
Kò ní rárá.
Arìndìn, ṣé mo ti bèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀? Kí ló fi yàtọ̀ sí? Ó kàn lọ́jọ́ lórí bíi kàlẹ́ndà ni. Ṣó mọ̀ pé ìwọ ó bàjẹ́ gan? Ṣó mọ̀? Ẹni tó bá dẹ̀ rí ìwọ, àwọn máa ṣe bí aláàánú Samaria, àwọn onímọ̀ kó o burú. Ẹ ṣáà ṣe rádaràda yín kẹ fọ nǹkan tẹ máa fọ̀. Ẹ tún wá fọ síbí. Chairman.
Ma'am. Ma'am. Ṣé wọn okay?
Wo ọmọ lára ẹ ò yá. Orúdò, kí ló ń ṣe tó fẹ̀ sórí chair bẹ́ẹ̀ yẹn?
Mo ń try láti compose poem kan tí màá kà fún yín lálẹ́.
Oh.
Yeah, mo ń compose poem pé I have a beautiful mama and I forever be a loyal boy if I handle mama.
Andrew nìkan kọ́, kébù ni. Idiot ló fẹ́. Jọ, àwọn àbúrò ẹ̀ ńkọ́?
Idiot wọn fọ mọ́tò ń ta. Wọ́n pẹ́ kó tó bẹ̀rẹ̀ gan sef. Mo bá wọn wí.
Wọ́n gangan ní idiot. Yes. Sórí kí n tó la ojú mi, tètè dìde kó lọ bá wọn ta kó gba nǹkan tó ń fọ̀ lọ́wọ́ wọn. Arìndìn. Àbó lè lọ ṣe. Ah, torí ìyá ẹ̀ máa jẹ́ ẹ̀. Fódìdí 2 months, o ò ní ṣe anything, wọ́n máa rí by life, o ò ní ṣe nǹkan kan. Yes, o ò ní lè touch mi.
She dey pàṣẹ, she dey maṣẹ, she dey control man. With the booty, with the money, she dey control man. She dey pàṣẹ, she dey maṣẹ.
Má dà sí mi lára, mo ní kò dá sí mi lẹ́nu.
Ẹ má kọ̀ra mọ́ mi, ah, ẹ má kọ̀ra mọ́ mi.
Má kọ̀ra mọ́ ẹ.
Ewu lọ́rọ̀.
Má kọ̀ra mọ́ ẹ. Bàbá ẹ̀gbọ́n ni mo jẹ́ o, ẹ̀gbọ́n ni mo jẹ́.
Ẹ fi yẹn lẹ̀ jàre.
Màmá sọ́jọ́.
Ah, madam, ṣé bẹ́ẹ̀ ni ẹ lè bá wa fọ tẹ́lẹ̀? Ẹ má wọlé. Ẹ fẹ́ dà fọ́. Mama ti rí.
Ẹ fẹ́ dà fọ́. Ẹ kí bá ń pọn mi wá.
Ṣé fẹ́ dà fọ́ ni?
Mama, mama, anything for you, I sing this song, mama, mama, for you, mama.
Mama, àwọn Yorùbá ló sọ wípé tí ẹyin ẹdìyẹ ò bá fọ́, òròmọdìyẹ ò lè wáyé. Iwájú ló kọ́kọ́ ń ṣíwájú kí pàkọ́ tó tẹ̀lé. Gẹ́gẹ́ bí àkọ́bí, gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n gbogbo wọn pátápátá, mo observe wípé ẹ ń fi sílé ride mi.
Wà wà wà.
Ok, ẹ ń fi sílé ride wa. Ó ti tó bí 3 or 4 days tó jẹ́ pé èmi ló ń kàn bí báyìí.
Wà wà wà.
Èmi ló ń kàn. Ẹ ẹ̀ẹ́dẹ̀ pè mí, kò sí nǹkan tí mo ti fi bá yín sọ, mo fojú sọ, mo fi mú sọ, mo tún fọwọ́ sọ, mo fi tibí sọ, Tí bá ní màmá ṣe báyìí, màmá ṣe báyìí, ẹ ní ṣe bẹ́ẹ̀ ni.
Gbọ́láhàn, Gbọ́láhàn, ìjà àgbà pípẹ́ gbọ́n mi ló jẹ́, ó mọ̀ pé mo ní respect gan. Àmọ́ nǹkan tó lè jẹ́ kí n jà ńlẹ̀ ayé ni kéèyàn right mi lórí right. Ẹ ṣe máa lẹ́yìn lórún kan tí máa gan mọ̀ pé èmi lórún kan lálẹ́ yìí.
Bẹ́ẹ̀ni òṣì dànù jáde. Ẹ̀yin arìndìn méjì aláìníláàká yàrá Galantia. Ẹ̀sùn bọ́mọ kékeré ọmọ inú yín àbúrò yẹn tún bá ń jowú. Ẹni pẹ́ ní sense.
Ẹ mama, ṣe tẹ rí ìgbà tí bọ̀dà mi Gbọ́láhàn ti kọ́kọ́ ṣàlàyé. Tí bọ̀dà mi tọ́kọ́.
Bẹ́ẹ̀ni òṣì dànù, ṣé mo tún ní kó sọ̀rọ̀? Mo ló ti ń ká lòlò. Arìndìn tí bá ní kó sọ̀rọ̀ ní kó sọ̀rọ̀. Anyway, ìdájọ́ mi lélẹ̀. Kí ló ṣẹlẹ̀? Fẹ́ fẹnu gún mi lẹ́nu ni. Arìndìn, stand right. Anyway, ìwọ Gbọ́láhàn, àbọ̀.
Ẹ ṣe wà.
Arìndìn.
Àbórí yóò dá.
Bọ̀dá mi.
Kí ló ṣe yín? Sílé, ìwọ náà dìde kúrò ń bẹ wá dúró síbí.
Ẹ torí Torí o gbọ́ tí màmá.
Padà síbẹ̀ yẹn. Ó ti tó arìndìn, ó ti tó, mo ní kò nà.
Mama lọ́nà kí n dúró síbi.
Mo fẹ́ gbẹ̀rún sí mi láyà ni.
Tí bá nà dẹ, o fẹ́ gba right mi àbí?
Ta ni second born?
Mo ní jàre, má dànù, ó fẹ́ gba right mi ẹ ṣe.
Ṣé mo ti ní pé kó wá sùn? Ó máa ń bẹ́, ó máa ń bẹ́ tọ́pọ̀, ó máa ń bẹ́ gidi gan.
Èmi ni second born.
Ojú ku, mi ni second born. Anyway, Tọ́pẹ́, àbọ̀. Ń ló kàn sí bí wèrè. Oníranù ṣàrọra, ṣé mo pé o tó fẹ́ ìwọ ló fẹ́ jù, rọra maintain. Arìndìn.
Mama.
Mama olórí burúkú wo ló ń pè?
Ọláṣílé.
Mama.
Mama.
Jáde lọ jàre, kò bọ́ síta. Bọ́ta.
Gbogbo yẹn ń jatọ́. Anyway, ìwọ máa bọ̀. Ìwọ náà jẹ́ kí n tẹ̀ dìde fún yín náà.
No, it's okay like this. It's okay like
Tí bá ń sọ̀rọ̀, you don't talk. You don't talk. Arìndìn. Lẹ́nu ṣìtì. Ó yá, ẹ tóra yín according to your position.
Mi ò ṣe gay.
4 seconds. Ó yá.
Wọ́n lè sùn.
Ẹ sùn dáadáa.
Mama yẹn sùn sí bíbí.
Gbẹ́nu dà. O tí ì ṣe nǹkan kan tí ń làágùn. Arìndìn. Now, another rule.
Mama, ṣé bẹ́ẹ̀ ni lẹ fẹ́ wà ní?
Lóde tó ń ranjú mọ́ mi. Ṣé o mọ̀ pé ìwọ Tọ́pẹ́ àbí kí lorúkọ ẹ̀? Last time tí mo wá sùn yàrá ẹ̀, òun hanrun hàn hàn hàn.
Bẹ́sẹ̀ máa ń ṣe ni.
Mo mọ gbèrè ni. Kó maintain kó jẹ́ kó rí ẹ pé this time around. Pé mẹ́ta lẹ wà pẹ̀lú mi. Ọmọ tẹnu. Ẹni tó bá wù mí, máa fọwọ́ kàn. Ẹ gbọ́dọ̀ fọwọ́ tí nǹkan bá rìn mí pé yẹ́rà ló kọlù mí. Tẹ bá ti bá rí ọwọ́ hàlà lẹ́ni bọ̀dì yín lára mi, nítorí wọn àjẹgbàdo àwọn kò stood down mọ́jú.
Ọlọ́run tẹ̀ tó jẹ́ mi lè máa fọwọ́ kàn.
Idiot. Ps ẹ̀rẹ̀ gbọ́dọ̀ hanrun.
Sílẹ̀ sílẹ̀, máa bọ̀ bí báyìí.
Bí tí màmá ní kí n wà nù.
Àbórí ò gbé ni. Kí ló tiẹ̀ ń ṣe ẹ̀ máa bẹ́ sọ̀rọ̀ máa mi yàn. Máa bọ̀ bí.
Màmá ní kí n má kúrò níbí.
Sílẹ̀ sílẹ̀, ọlọ́run ti máa kojú ti máa kẹ́.
Ooo! Ah! Torí mi bá tanná máa náà yín o, mọ̀ pé ìwẹ̀yìn mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ mo. Asíbù ẹ̀jẹ̀ ni ò ń pariwo wèrè, ò ń pariwo asíbù ẹ̀jẹ̀ ni, arìndìn.
Salamu alaikum sir. Anakunla. Mo ní kí n sọ fún yín pé mo ṣẹ̀ṣẹ̀ parí sàárà lọ́jọ́ 7 tẹ́ni ṣe, mo ṣẹ̀ṣẹ̀ parí ẹ̀ sínsìn. Ẹ ó ti péjọ́ 7 lé mi. Ah, tèmi ló stress mi díẹ̀ nítorí àìtẹ́ni fún afọ́jú obìnrin yẹn. Mo wá afọ́jú obìnrin títí títí bí ìgbà tó kó wọn lẹ̀ ni, but mo eventually rí ṣá. Bẹ́ẹ̀ mi ò gbàgbé, mo fi mọ́sà sí i. Bẹ́ẹ̀ ni, mọ́sà wà bẹ́ẹ̀.
Mo kọ gbogbo ẹ̀ náà lọ́jọ́ yẹn. Mi ìgbàgbé. Ẹ ṣeun sà. Ẹ mo lè yọjú sí. Ẹ ṣeun. Alọ́kùnrin la. Ẹ ṣe sà. Yes. Màmí àbí màámi àbí mọ́ mi náà ń pè é.
Ọlọ́kọ mẹ́ta, ọlọ́kọ mẹ́ta, ọlọ́kọ mẹ́ta, ọlọ́kọ mẹ́ta, ọlọ́kọ mẹ́ta, ọlọ́kọ mẹ́ta. I never see this kind life before. Èmi ò ti rí.
Oníbàtà kì í wọ mọ́ṣáláṣí kó nílé mọ́mú nǹkan. Ewu òrìṣà, èmi Àṣàkẹ́ ló nífura àlejò tí ń tètè ń kí onílé pẹ̀lẹ́. Èèyàn ní ẹni àbí àjọ̀nú.
Ẹ kú lé làkàrà lé, ẹ kú àti ìbà òsì yẹni tí ń dájú bọ̀. Bẹ́ẹ̀ ẹni tí ó kì ní kú lé yọ pàdánù ẹ̀ káàbọ̀. Àṣàkẹ́ ọmọ àdìhùn. Kú iṣẹ́ takuntakun. Ó kú iṣẹ́ méjèèjì táwọn obìnrin ìdànrìgì ń ṣe. Mo mọ̀ gbóríyìn fún ọ. Ẹbí wọn ló jí lórúkọ bẹ̀bẹ̀. Bàbá tó bí ọlọ́mọ lọ bẹ́rìrì bẹ́rìrì lóòkun. Òkè mẹ̀sùn àgbò ní ọ. Mẹ̀sùn àgbò ní mọ́lá ò gbé ọmọ àtẹniwíjọ. Ìwọ lájí lálá òṣọ. Ajífọjọ́ gbogbo dára bí egbin. Mọ̀jẹ́mọ̀ ọ̀rọ̀ ní ọ. Tọmọ ọ̀rọ̀ jẹ́lẹ́jọ́ lọ. Pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ kọ́rọ̀ ò mọ̀ bá a ṣẹ́kù lẹ́yìn. Níwọ̀n tó jó ní fọ́ntífọ́ntì. Ọjọ́ léjìgbò ìjìgbó sì fàya pẹ́rẹ́gẹ́dẹ́ bí ọwọ́ aṣọ. Ọmọ akíní ọ tó o gbọ́dọ̀ ṣojo. Ọmọ òjò ní sá kirijo kirijo. Ọmọ òjò ní sá kirijo kirijo. Ìwọ làgbà kan, àgbà kan, àgbà kan tó gorí igi ìgbà, igi ìgbà òwò. Ìwọ àgbà kan, àgbà kan, àgbà kan ó sì sọ̀kalẹ̀ tí ọba nídìí. Àlejò kan kì í mọ bí tá a sòkú afọ́jú sí. Bòmí wò, mo fẹ́ kó o dí afákìlọ̀ lákìlọ̀. Táwa mákìbọ̀ fàkìbọ̀. Mo fẹ́ o dákun dábọ̀ kó o fi èdè nù. Wọ́n àsìkò títọ́, mo fẹ́ kó o jáwọ́ ńbẹ̀. Bá ń dáríjì wọ́n. Ẹni tí ò ṣàwò, tí ò mọ̀ ní tó wù, tó wá bọ́ sóde tó bọ́ síta gbangba, tí wọ́n ń kéde pàwọ́ ni mí, àwo ni mí, ṣó ti gbàgbé ni wípé tá a bá jó ń gbẹ, tá a mọ̀ jó ń wí, kò sáṣegbè, àṣepamọ́ lọ́wọ́, kò sí ní tí wọ́n ò fi ọ ṣe. Ẹ̀wọ̀n tó bá tóbi títí tó bá tọ̀pẹ́ ni kò tó dérí dúró. Oṣù bàrẹ́ rẹ̀ kò kéré o, torí mo mọ̀ ọ́, mo mọ̀ ọ́ dáadáa ni. Lódìdí báyìí mo gbé wá, mo fẹ́ kó gbóhùn àwo lẹ́nu mi, gbóhùn àwo lẹ́nu mi. Ìyá mọ̀ kó gbóhùn mi o, àríra gbóhùn mi.
Ẹ ọ̀rọ̀ tí ìdọ̀rọ̀ jókòó, mo fẹ́ fojú mi méjèèjì báyìí, mo fẹ́ fi ní màmá.
Àwa láti wà ń bí olùfẹ́rẹ̀ gbogbo wa, gbogbo wa láti pé yìí sìn sọ nǹkan tó bá máa sọ náà.
Àǹtí mi, mo ti gbọ́ lóòótọ́ gbogbo ilẹ̀ wà lórí ìjókòó, bọ́ tí n bá rí màmá, mi rò pé màá lè sọ̀rọ̀ tí mo fẹ́ sọ.
Wo, èmi ò fẹ́ wàhálà màmá o. Kò sí nǹkan tó fẹ́ bá wa sọ tí a lè sọ fún màmá. Kò ó ń rẹjú lọ́wọ́ nù lé fílẹ̀ fílẹ̀ jẹ́jẹ́ láàyè ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Olóhùn fẹ́ bá gbogbo wa sọ̀rọ̀, àwa la ti péjú yìí, n tó bá sọ fún wa tó bá kàn ń bẹ̀ á lọ sọ fún.
Uncle Sójà, ẹ jẹ́ ká fi máma lẹ̀ mbẹ̀, ẹ yọ máma kú.
Ẹ wo, ẹ wo, ẹ wo, mi ìbá tìjà wá, ẹ kò jẹ́ kí mi fojú mi rí màmá.
Nǹkan tí mo kàn fẹ́ ni tí bá ti rí.
Ha, mama.
Mama. Ẹ my dear, ṣé wàá wá jókòó sí ibà?
Ẹ Fatima, máa ọ̀rẹ́ ẹ jọ. Mama, mo fi gbogbo nǹkan tó ń mí àti èyí tí ò mí nínú ayé ẹ tó jẹ́ pé o mọ̀ ẹ́ kàn ṣe pàtàkì sí ẹ, mo fi bẹ̀ ẹ́. Pàápàá jùlọ mo fi òkú ọ̀run mo fi bẹ̀ ẹ́. Gbogbo wa la mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ ń bí kò natural now. Jọ̀ọ́, fọlọ́run bẹ̀ ẹ́, tàn mọ́lẹ̀ sí. Mo tún fòkú ọ̀run bẹ̀ ẹ́ lẹ́ẹ̀kan sí, please.
Èmi náà ti mọ̀ wípé irú ọjọ́ báyìí máa wáyé. Nítorí pé sáàlà ni ẹnìkan kì í nílé ayé. Ṣùgbọ́n tí kò bá nídìí, obìnrin kì í jẹ́ kúmólù. Èyí tó bá wá jẹ́ kúmólú, á jẹ́ wípé ikú ti mú akọni ìdílé wọn lọ ni.
Ẹ̀yin girls, ẹ dùnà, ṣé ẹ bá mi bá Ṣàkẹ́ sọ̀rọ̀ ni? Ẹ bá mi bá sọ̀rọ̀. Ṣé wọn kì í love èèyàn ni? Mo love ẹ ni, mo love ẹ gan, but òun ó dàbí ìgbà tó jẹ́ pé bóyá ó mú mi ṣeré ni. Ṣé bí mo ṣe wà yìí, ṣé ẹ mọ̀ pé obìnrin pọ̀ níta ni tó dẹ̀ jẹ́ pé àwọn gangan kú fẹ́mi, èmi tó ń kú fún rè, èmi náà tún wá ń kú fún yàn, kò wá nífẹ̀ẹ́ mi. Ẹ bá mi bá sọ̀rọ̀, mo love ẹ, tí n bá love ẹ kí n kú.
Èmi rò bí last time tó wá síbí báyìí pé ẹ ti ń fẹ́ra yín, everything ti ń lọ ni. Ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn sówó ẹ̀ fẹ́ra yín rárá?
Ọ má má dá lóhùn, ṣé ìfẹ́ nìyẹn àbí ẹ̀fẹ̀? Ẹ sọ fún mi, ó mú mi ṣeré ni.
Ọ̀rọ̀ Àṣàkẹ́ ti wá sú mi báyìí o.
Ó kàn Àṣàkẹ́ ó ń parọ́ ni, kò ṣe bó ṣe ń ṣe.
Àṣàkẹ́, ọ̀rọ̀ ẹ náà là ń sọ.
Mo mọ̀ pọ̀rọ̀ mi lẹ́ ń sọ, bọ̀ dúró náà Àlàdé, kí ni problem ilé ayé ẹ̀ náà? Sọ fún mi, kí ni ìṣòro ilé ayé ẹ̀? Kí ló tó yẹn ń wá mi kiri? O tún máa wá, o ò tún pè mí. Mo dẹ̀ máa ń sọ fún ẹ several times pé tó bá máa wá síbí bẹ́ẹ̀ kó máa pè mí. O tún ti wá dé o, o tún wá ń sọ̀rọ̀ pé ẹ bá mi bá ṣe kíníkan kíníkan sọ̀rọ̀, kò fẹ́ mi. Fífẹ́ ò kì í ṣe do or die relationship. Tí bá ní mi ò ní interest, mi ò ní interest ni. Then be yourself. Mo ní mi ò lè fẹ́, as in I don't like you, mi ò love ẹ, mi ò ní feelings kankan fẹ́, mi ò kì í ṣe type mi, ò dẹ̀ kì í ṣe taste mi, mi ò lè fẹ́, àlejò máa rìn.
Má bínú, má bínú, má bínú.
No, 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 ẹ má bínú, ẹ jọ̀ọ́. As in, ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni, kò yé mi tẹ́lẹ̀, ìsinsìnyí ló yé mi. Ṣe gbọ́, ẹ má worry later.
Má worry, ṣé tí wọ́n lọ ní?
Ẹ jẹ́ kó máa lọ.
Àṣàkẹ́, iyò kì í pariwo mọ́kùnrin. Ah ah, ó dẹ̀ take it easy.
Anyway, by the way, òun lọ̀rọ̀ tìyẹn. Mo ti wá lọ síbi tí mo sọ fún yín pé mò ń lọ.
Wo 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 wo, a kì í tó bára ẹni gbé ká má tún ọ̀rọ̀ bára ẹni sọ. A kí ni problem ẹ ná? Ẹni tó ń sọ̀rọ̀ nípa èyí, orí fóònù ẹ ti ń bára yín sọ, orí fóònù ẹ ti rí. Relationship tó tiẹ̀ tí mọ̀ kan tó máa end ẹ̀. Ẹni tó jẹ́ pé lórí imo lẹ ti jọ ń bára yín sọ̀rọ̀, tẹ́ ẹ̀ rí ara yín rí for one day, ló wá ń sọ fún àpò love mi báyìí. Ẹni tó ń show ẹ ní love láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, tó ń pè ẹ́ ní gbogbo gbà, ìwọ ló love ẹ̀, èèyàn kan tó rírí ló fẹ́ lọ bá. Wo, èmi sọ fún ẹ o, ibi tó ń lọ fún ọ̀sẹ̀ kan yìí, nǹkan tó bá rí ń bẹ̀ kó fara mọ́.
Àbúrò là ń sọ fún ọmọlúàbí.
Tó bá dé ní ọmọ àdòdìdì.
So ìwọ náà tiẹ̀ mọ̀, ẹni tó rírí tó fẹ́ lọ bá lo 7 days. Hey, ro dáadáa.
Ó ti tó tó, mo ti ro dáadáa. Ẹ̀yin girls, kò sí nǹkan tó kàn yín bẹ́ẹ̀. Ẹ lè dictate fún mi. Èmi ni mo ní life mi, ẹ jẹ́ kí n live ẹ̀. Màmá
Whatever goes around comes around.
Kó pè wá o.
Àbọ̀ ń bọ̀ o. Gbogbo tó bá gbìn ló máa ká. Tó bá tẹ̀lẹ̀ tán ó wá fẹ́ sá. Tógún bá jẹ lọ, ọgbọ́n á jẹ bọ̀ o.
Yeah, welcome to my home. Okay. Báwo wà ní? Ṣé o ṣe wàhálà jù kó tó dé ibi tí n sọ fún ẹ tí n ti wá gbé yẹn?
Not really. Mi ò kí n ṣọmọdé náà. And since o ti fún mi ládírẹ́sì ibi tí mo lọ, so mi ò rò pé mo lè sọnù lẹ́kọ̀ọ́.
Yeah, of course, kò síbi téèyàn ń lọ lẹ́kọ̀ọ́ téèyàn bá ti ládírẹ́sì ibi téèyàn lọ. Èèyàn máa get rẹ̀. Wọ́n máa kí n lè gbé ẹ lọ fast forward so that wàá lè jẹ nǹkan kan kákànṣe ní àlẹ́, what do you think?
Fast food.
Mi ò kí ń ṣe girlfriend oní fast food o. Ṣé ẹ ló ń jẹ́ lé ni?
Of course, alóúnjẹ nílé.
Àbí kò sí kitchen?
Come on. Kò possible kí ilé wa báyìí kó má sí kitchen.
So jẹ́ kí n bọ́ sí kitchen kí n dáná so wọ́n á lè jẹnu.
Really?
Yeah, baby.
You know, o mọ̀ ọ̀rọ̀ àwọn obìnrin tó ṣe máa rí mi ò pé kí n má stress ẹ ni.
Mi ò kí ń ṣe ọmọ bẹ́ẹ̀.
Ó mi pé kí n mọ ẹ lọ kitchen kò dáná.
Yeah, kí ni mo ń ṣe?
Wow. Ojú irú ọmọ tó jẹ́ fún mi nìyẹn.
Ọ̀rọ̀ náà kò ní kí n ṣe ọmọ bẹ́ẹ̀.
All right, yeah, let's go to the kitchen.
Wá, èwo láṣàlẹ̀ jẹ̀jẹ̀ bẹ́ẹ̀ tí òròbí rírí tó lè ń gbé tó ń pọ̀n tó ń gbé tó ń pọ̀n. Ah, kí ni túmọ̀? O ti gbọ́ ọmọ sílé for the past 5, 6 days. Ah, ṣé àmọ́ bá ṣe ń ṣe ni? We know as e dey go now. Kí ni túmọ̀ yẹn?
Ẹ bàdá mi, mo ti ń try láti ṣàlàyé fún yín pé ọmọ ilé ìkó kí n.
You shut up, shut up, my friend. Gbẹ́dẹ̀ dákẹ́. Ṣùgbọ́n káyọ̀ nípa àbúrò mi nìyẹn, màá ti treat fọkọ̀ pẹ́. Màá treat fọkọ̀ pẹ́. Tẹ́gbọ̀n bá fún mi lọ́dẹ̀ láti treat fọkọ̀ pẹ́, màá treat fọkọ̀ pẹ́. Bọ́bọ́ ṣe stingy báyìí náà. Tó bá ti tọrọ obìnrin ó stingy gan. Èmi nìkan, èmi nìkan, kókó lẹ pamọ́ síbẹ̀, ìwọ nìkan. Why? Now tell me, Mary, no be all of us?
All of us now.
I know.
My own candidate, all of us.
Jumoke.
Your own candidate, all of us.
Aisha.
Your own candidate, all of us.
Kí ló wá ṣẹlẹ̀? Òun lẹ̀ ló pẹ́lú ẹ̀, ó pẹ́lú ẹ̀ ṣàníwèrè, ó pẹ́ gan lórí ẹ̀.
Ẹ Uncle Gbọ́láhàn, Uncle Tọ́pẹ́.
Báwo ni jàre?
Ẹ kò sí nǹkan kan, kò sí nǹkan kan.
Ó wà, ó wà, orí ò pé bá boyfriend ẹ sọ̀rọ̀. Ó ń tẹ̀ wá lójúmọ́lẹ̀. Bá ọkọ ẹ sọ̀rọ̀, nǹkan tá à ń béèrè lọ́wọ́ ẹ̀ sọ pé kó fún wa. Àìjẹ́ bẹ́ẹ̀, à á bà lójú jẹ́.
Ẹ má bínú, má bá sọ.
Wọ́n á regret pé ó fẹ́.
Má bá sọ. Ẹ má bínú.
Nǹkan bí kó fún wa.
Ẹ wò, mo lọ.
A lè sọ jù bẹ́ẹ̀ lọ.
Má bá sọ̀rọ̀. Má bá yín bá sọ̀rọ̀. Ẹ má bínú sí ẹjọ́ o. Ee baby, baby, mo máa ń bá ẹ sọ̀rọ̀, mo máa ń advice ẹ. Mo máa ń sọ fẹ́ pé kó máa gbọ́ àwọn ẹ̀gbọ́n ẹ lẹ́nu. Mi ò like ẹ̀. Nínú kitchen mo àti mo ti bẹ̀rẹ̀ sí ní gbáriwo. Jọ́ torí Ọlọ́run, nǹkan tó bá fẹ́ ni kó fún wọn. Má yẹ kó rí pé bóyá pé èmi ní intruder, bóyá mo wá ń fẹ́ dàárín ọmọ ìyá mẹ́ta rú. Please.
Nǹkan tó bá ń fẹ́ kí n
Fún wọn, fún wọn, mi ò láìpẹ́ ṣe ń pariwo mọ́ra. Baby, kí ló ṣe tó ń gbọ̀n báyìí?
Ẹ kò sí nǹkan kan. Mo fẹ́ try láti ṣàlàyé nǹkan kan fún ẹ ni pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ tí.
Sọ̀rọ̀ ṣó tún bá àwọn ẹgbẹ́ ẹ̀jà àwọn arúgbó tí wọn mi ò láìpẹ́. Wọ́n ti dẹ́sìn ṣé máa tẹ́ máa rú.
Ṣílẹ̀, how far?
Bàdá, mo ń try láti mo tí mo ṣe fẹ́ ṣàlàyé.
Ìtumọ̀ yẹn, àlàyé tó yẹ kó ti parí tipẹ́.
Fún wọn ní nǹkan tó fẹ́ náà, ó dẹ̀ fún wọn ní nǹkan tó ń béèrè lọ́wọ́ ẹ̀, fún wọn náà. Má máa rú sáwọn ẹ̀gbọ́n mi ò láìkẹ́ ẹ̀. Bọ̀dá Gbọ́lá, bọ̀dá, ẹ má bínú, máa fún yín nìkan.
Ìwọ náà ní nǹkan tó fẹ́. Ìwọ ní nǹkan tó fẹ́.
Mi ò gba nǹkan kan lọ.
Ẹ ṣe wà lónà ìdákẹ́. Ó dà pé wèrè ní ẹni ṣílẹ̀, ó fẹ́ kí n forí ẹ̀ mọ́ blọọkì ni. Ó ṣe èrè ní báwo la plan ẹ̀ náà.
Wo dáhùn jàre, kó o fi gbogbo story sílẹ̀. Kí ló ń ṣẹlẹ̀?
Bọ́ sórí bed, bọ́ sórí bed.
Let's wait. Máa ṣiṣẹ́ léṣe o. Máa wo àbọ̀ lórí burúkú ni wọ́n ni.
Ẹ̀gbọ́n bọ̀dá tọ́kọ.
Ó ní ìwọ nìkan la fẹ́ gbà tó gbọ́. Ṣòṣẹ́ ìtò ètò ìbá fún ẹ ní ẹ̀kọ́ ẹ mọ́tọ́ ìlú màtí rẹ̀. Bọ́tìrì yẹn.
Wọ́n, for your information, torí ọjọ́ ìní ló ṣe ń build o.
Ìdúró ọjọ́ ni mo ti ń gbé weight, mo ṣe ń build. Ó yá ìwọ, ó yá gun ní bed. Ká tó ní bed, wá tó ní bed.
Tó bá fẹ́ kú, corporate straight.
Bọ́ sórí bed, bọ́ sórí bed.
Baby.
Ó ní nǹkan tí a fẹ́ jọ ṣe ni tí mo. Ok, ó máa bọ́ sórí, bàdá mi, ẹ relax, ẹ má ọ̀tọ̀, ó máa bọ́ sórí bed, bọ́ sórí bed.
Bọ́ sórí bed, máa fà yà. Bọ́ sórí bed. Ẹ bọ́ sórí bed. Ẹ wá, ẹ wá. Bọ́ sórí bed. Ẹ jẹ́ máa ní sùúrù o. Ẹ̀gbọ́n mi, ẹ̀yàn mú kékeré mi mú sálẹ̀. Come to the bed.
Stop, stop, ẹ jọ̀ọ́, kí ló máa ń ṣe ẹ̀ náà? Ah, èmi á mú òkè, ìwọ á mú sàlẹ̀, àǹfààní kí ló wà lókè eléyìí?
Òkè ò ní problem, ẹ̀gbọ́n mi mú.
Jọjọjọjọjọ, wọ́n fẹ́ gbọ̀n ṣe ṣùgbọ́n.
Wọ́n fẹ́ gbọ́n ṣe.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n fẹ́ gbọ̀n ṣe.
Èwo ni gbogbo eléyìí, èwo ni láìdì?
Bọ̀dá mi, ẹ ṣe díẹ̀ díẹ̀. Bọ̀dá mi, ẹ ṣe díẹ̀ díẹ̀, bọ̀dá mi. Bọ̀dá mi, bọ̀dá mi.
Èwo ni gbogbo láìdì?
Afọ ìtì ẹ̀.
Come on, máa tẹ̀ mọ́lẹ̀.
Lókè mú jáde.
Bọ̀dá mi. Ẹ take it easy, bọ̀dá mi Gbọ́láhàn. Bọ̀dá mi Gbọ́láhàn, ẹ jọ̀ọ́. Bọ̀dá mi Gbọ́láhàn.
Ẹjọ́.
Shut up. Shut up.
Ẹjọ́ torí
Ẹ̀gbọ́n mi, ẹ̀dá náà, ẹ̀dá ń pẹ́ jù, ẹ̀dá. Wọ́n pẹ́ báyìí ìgbà tí ò ń ṣe bọ́ọ̀lù eléyìí tight.
Ẹ ṣọmọ yìí díẹ̀ díẹ̀. Ẹ ṣọmọ yìí díẹ̀ díẹ̀ náà.
Wo wọ́n mọ̀ pé wọ́n náà bọ̀ ó ṣàmọ̀.
Kò ní ìdí pé mi ti ń ṣe kò ní.
Wèrè yẹn ṣe kí ni? Gbogbo alájọ máa ṣe. Tá máa ṣe ń ṣe nìyẹn náà. Warm up, my friend.
Mama is the booty queen. Oh my, said money king. Oh my, she's so heavy package.
Kí ló pa? Ẹ má rush mi, ẹ̀gbọ́n mi o. Mi ò rush yín. Ẹ jẹ́ a máa ní sùn.
Ẹjọ́ tó rẹ lọ. Bẹ́ẹ̀ tó pé.
O o O o.
Yeah. Bẹ́ẹ̀ tó pé jọ. Yeah. Ìwọ náà ṣẹlẹ̀, ṣàánú mi, ṣàánú mi.
I am very, very sorry. I'm very, very sorry. Mi mọ tí mo ṣe lè bẹ̀ jọ torí Ọlọ́run ọba. Mo fi Ọlọ́run ọba bẹ̀. Yorùbá sọ pé tí kò bá nídìí, omi kì í dédé korò lẹ́nu. Àṣà burúkú tèmi àtàwọn ẹ̀gbọ́n mi ta ti fi kọ́ra ni. Lóòótọ́ ló jẹ́ pé àwọn girlfriend tiwọn náà tí ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tó jẹ́ pa àtijọ́ ṣe dáadáa, ṣùgbọ́n tó wà kàn tọ́dọ̀ tèmi ni kò síbi tí mo fẹ́ yẹ sí. I'm very, very sorry, jọ torí Ọlọ́run ọba bẹ̀. Foríjì mi jọ.
So nítorí àṣà burúkú tí wọ́n àtàwọn ẹ̀gbọ́n ẹ̀ jọ ń ṣe, ẹ fẹ́ fi balẹ̀ ayé tèmi jẹ́.
Àbáyé ẹ̀jẹ̀ àkọ́fẹ́ catch.
Fi báyé mi jẹ́. Mo fẹ́ kó mọ̀ wípé ẹ̀dá tó bá lórí rere tí ò ní wà rere, ìwà ẹ̀ náà ló máa padà borí rere ẹ̀ jẹ́. Ó ṣe, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Ó ṣe, mo dúpẹ́ lọ́wọ́ ẹ.
A sì lè sọ́ọ̀tì nǹkan tó wà nílẹ̀. Mo fọlọ́ wọn ò ní wá ṣerú nǹkan bẹ́ẹ̀ mọ́.
Thank you, thank you very much.
Lẹ́yìn ilé ìtọ́ ti ṣe yẹn, wọ́n ní try irú nǹkan bẹ́ẹ̀ mọ́.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Àmọ́ mo fẹ́ kó mọ̀ wípé tógún bá jẹ lọ, ọgbọ́n á padà jẹ bọ̀. Ó ṣe gan, mo dúpẹ́ lọ́wọ́ ẹ.
Àṣàkẹ́. Àṣàkẹ́. Àṣàkẹ́.
Mọ́mí, ó ti ẹ̀dá mi mọ́ pẹ̀ wá lé.
Kí ló dé? Ìwà àtàlẹ́ jọ́njà, kí ló fẹ́ kún?
Èmi àti Ṣílẹ̀ ni o pẹ̀lú bọ̀dà Gbọ́láwọ̀ àti bọ̀dà Tọ́pẹ́. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta fi tipátipá bá mi lájọṣepọ̀.
Pardon me? Àwọn mẹ́tẹ̀ẹ̀ta fi tipá bẹ́ẹ̀ lájọṣepọ̀? Báwo ni ẹ ṣe possible? Ṣebí Ṣílẹ̀ ni boyfriend ẹ?
Bẹ́ẹ̀ni ma.
Ìwọ làálẹ̀ fún wọn ni?
Rárá mà, wọ́n rọ̀ fáńdù mi ni.
Wọ́n rọ̀ fáńdù lù ẹ́. O wá lè pariwo.
Mọ́mí, mo pariwo, mo pariwo ni.
Àá jẹ́ pé tí ń dùn mí ń gbà yẹn tàbí kó jẹ́ pé ò pariwo sókè. O ò pariwo tó. Tí ọpọlọ yín bá ti rí ibi tó tutù tẹ́ fẹ́ bá sí báyìí, bẹ́ẹ̀ ṣe máa bá bẹ̀ jẹ́ lẹ máa máa wá káàkiri. Ṣebí girlfriend Ṣílẹ̀ ni ẹ́? Irú ọ̀rọ̀ rádaràda wo wá mẹ́mi sọ pé àwọn ọmọ mi mẹ́tẹ̀ẹ̀ta báwo lájọṣepọ̀? Táwọn try láti blackmail nu wọn.
Mọ́mí, mi ò blackmail.
Èmi ò try láti blackmail.
Ẹ pé wọ́n ṣì wà nínú lọ́fíìsì.
Kí n pè wọ́n kó wá ṣe kí ni nínú ilé tí wọ́n mọ̀ pé mo wà ní wọ́n wá ní wọ́n láyà láyà tó mọ̀ pé mo wà ní wọ́n á fi pátá ẹ lò pọ̀. Àwọn ọmọ tèmi rape ẹ. Táwọn ọmọ mi bá rape ẹ, ò ní dúró fẹnu sọ. Àwọn ọmọ tèmi á rape ẹ, ìwá sì dúró báyìí. Wà sí wà alive. Wà á ti kú. Mò ń sọ̀rọ̀, ń sọ̀rọ̀. Tí ó bá kí n ṣe pé bí ayé ṣe dàrú gan pàápàá, ṣé wọ́n fìwé pé ẹ wá sí bíbá ẹ̀kọ́ wá lọ́sẹ̀ kan? Ṣe bá bí àwọn òbí kan nìwọ ti jáde, ṣáwọn òbí ẹ mọ̀ pé o tẹ̀lọ́kùnrin?
Mo dẹ̀ ṣúọ̀ wípé kò lè jẹ́ bíbá yìí nìkan ló ti ń sùn kiri bẹ́ẹ̀.
Mo kú mọ́ mi bí kì í ṣe rú ọmọ bẹ́ẹ̀.
Láti má gbọ́n ta pẹ́rẹ́ tó bá lọ blackmail mi àtàwọn ọmọ mi, Ṣàngó á pa bàtà pàjọ wọn náà wọn etí ẹ̀. Mo rò pé wọ́n bí tó gbà wọlé. Ṣé ò lẹ́rù ńlẹ̀ ṣá? O ò ní nǹkan kan nulẹ̀. O ṣe ojú tí mo dì í. Tí bá mi máa là á, tí ò bá jáde nulẹ̀ ilẹ̀ àgàjù ẹ lọ.
Mọ́mí ò bá mi lájọṣepọ̀.
Àbáyé ẹ fẹ́ bàjẹ́ ni, táwọn máa láyé bàjẹ́ ọmọ yìí, àbáyé ọmọ yìí máa parun ni. Ẹ máa gbà ní kẹ̀ ẹ́. Mẹ́rin lè rẹ̀ wọ́n bá alájọṣepọ̀, àwọn ọmọ mi á bá ẹ lájọṣepọ̀ wá ti kú sọnù àwọn mẹ́ta.
Ìdílé yìí báyé mi jẹ́ nítorí pé mo ṣẹ̀sín, ẹ fi mí ṣẹ̀sín, mo tún wá lóyún ẹ̀sín.
Ìyá Àṣàkẹ́, ṣé wọn náà ti wá rí báyìí? Ẹ́ àdèsọ títí títí ń gbà yẹn náà, wọ́n lò ó gbọ́. Tó bá yẹ pé o ti gbọ́rọ̀ sí wa lẹ́nu ni, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí ò ní ṣẹlẹ̀. Ìwọ náà wọ́n sìn, ó ti pààrọ̀ gidi gbà, ó ti gbé wá bá gbogbo wa. Ṣé ìwọ náà wá rí ibi tó bá yàrá já báyìí?
Ibi tí mo tiẹ̀ wá bá yàrá já yìí ò dáa rárá. Ká ní mo ti mọ̀ kí ti gbọ́rọ̀ sí yín lẹ́nu gbà tẹ́ ń bá mi sọ. Ibi mi ni mo kọ́ ti kún tí mi ò gbọ́ ti yín.
Kò lè sọ́dọ̀ dókítà tá a lọ, kò síbi tá a dé pé kí lè má bàa ṣẹlẹ̀. Àfìgbà tí oyún ẹ̀sìn tó yọ síta tó lòun ṣàfẹ́ fi gbogbo wa ṣẹ̀sín. Tójú bá tiẹ̀ ojú ti ti gbogbo wa náà.
Wo èyí kò lójú tì, èmi gógó ni. Torí èmi gógó ni mo lẹ̀sìn, èmi ni mo ń rúkù kiri tí mo gbẹ́kùn sámọ́ fáwọn èèyàn. Ìfẹ́ lówó ló kó bá ojú mi tí mi mọ̀ pé lórí burúkú lòun àtàwọn ẹ̀gbọ́n ẹ̀.
Pẹ̀lẹ́, kí ló wá fẹ́ ṣe báyìí?
Ẹ wo, ó tiẹ̀ ti dábàá. Ti dábẹ́. Mo ti mọ nǹkan tí màá ṣe. Màá máa lọ sọ́dọ̀ bàbá àgbà kí tiẹ̀ lọ farapamọ́ síbẹ̀. Àbí ọjọ́ wo ni mo fẹ́ ṣe dá tálejò máa wá tí mi ò ní lè dúró tì í nínú pálọ̀ tó jẹ́ pé inú yàrá ni màá máa sá pamọ́ àbí kí n máa sá mọ́ nínú bedroom. Ẹ jẹ́ máa lọ sọ́dọ̀ bàbá àgbà. Bàbá àgbà kúkú àgbẹ̀bí ni wọ́n. Wọ́n tọ́jú mi bẹ́ẹ̀.
Whatever goes around comes around. Àlọ́ lẹ́rí, àbọ̀ ń bọ̀. Gbogbo tó bá gbìn ló máa ká. Tó bá.
Ah, bàbá àgbà, ẹ̀yin tí mo tún ní pé kí n tún wá Sáàdì rẹ bàbá àgbà, ṣé pé ẹ̀yin kan tó ń ṣe mí? Ah, àṣé lóòótọ́ ló ní ojú lọ bá ara. Ká ní pé ojú yóò fọ́ ni mo mọ̀ pé máa mọ̀ pé nǹkan ṣe mí bàbá àgbà, nǹkan ṣe mí àti jẹ mí.
Àṣàkẹ́, n ò rí nǹkan kan. Bó ti ń wò mí yìí, n ò rí nǹkan kan. Bínú ojú bá ti kú, bí ìgbà tínú ayé ní lọ ni ayé onítọ̀hún sì ti polúkúrú muṣú. Àṣàkẹ́, ìyà kọ́kọ́ ò ní jẹ ọ́.
Ìyà ti jẹ mí.
Àìnẹni ọba, eégún kan kì í ṣe ilé wọ̀ká lu bàbá kò sọ́nà ń bẹ̀ wò. Ojú mi lọ́fọ́, mo rínú mo sì lóde, ọgbọ́n ń bẹ lórí mi. Tẹ́yí tí mo ti ń ṣe bọ̀ látẹ̀yìnwá ò tí ì kú ọbẹ̀. Ebórí tí mo fi ṣèwé ọ̀hún ní lọ́rùn mi. Kí ló ṣẹlẹ̀?
Ó dáa, kí ló wá ṣe yín gọ̀gọ̀gọ̀gọ̀ tójú yín fi fọ́? Torí ńgbà tí mo máa wá síbí bẹ́ẹ̀ last time, mi kọ́kọ́ ṣojú yín bàbá àgbà, èmi àti yín àríra tínú wá dùn tayọ̀ mọ́ra wa. Kí ló wá dé?
Ọ̀rọ̀ ńlá ló béèrè lọ́wọ́ mi yìí. Ọ̀rọ̀ àwọn bàbá mi mọ̀nìmọ̀nì, àwọn bàbá mi mọ̀yànmọ̀yàn, wọ́n ní àìdákẹ́jẹ́jẹ́ àṣìwí, àìsí ìwòsùn kádàrán. Ọ̀rí jẹ́jẹ́ mi mo jókòó, kéé jẹ̀bi ẹjọ́. Mọ̀ ṣe o, ebi jẹ́jẹ́ mi mo jókòó, mo sì jẹ̀bi ẹjọ́. Pẹ̀lẹ́ o, rọra.
Rọra.
Wo Àjàní.
Ó bàbá.
Mo jókòó báyìí.
Ẹ jókòó.
Mo jókòó bá. Mo jókòó. Pẹ̀lẹ́.
Ẹ wo, ẹ ṣàánú mi bàbá. Àsìkò bímọ mi ti tó tipẹ́. Ẹ wo, ó ti dẹ́lẹ́keje tọ́mọ máa mú mi nínú oṣù yìí báyìí. Tí bá dé hospital wọn lásìkò mi ò tí tó kí n padà wá.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jẹ́ kọ́kọ́ mi pèsè ayọ̀ ńlẹ̀ tó bá máa dé, ẹ jọ̀ọ́.
Wo, ṣé orí yàyìn tó wọ̀ yìí, ọkọ rẹ ti gbé sí ayọ̀. Eléyìí tó rù yìí, ó ti rù re, ó sì sọ re. Ẹnìkan gbẹ̀bí ewúrẹ́, ẹnìkan gbẹ̀bí àgùntàn. Ẹgbẹ́wẹ́ bá bọ́ọ̀lẹ̀ lára igi báyìí, àṣẹ Olúwa ni. Ṣé ká fi rán mi? Iṣẹ́ ìgbẹ̀bí yìí wọ́n fi rán mi ni. Tinú rẹ̀ yìí á gbóhùn ìyá, á sì gbóhùn ọmọ. Omi ò ní dànù, agbè ò sì ní fọ́. Àìwọ́ ló lè gbọ̀n ń bọ̀ ajá mi ẹ̀kẹ́ ń bọ̀.
Wẹ́rẹ́ láàbò. Báwo ló ṣe ṣe ní báyìí?
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́, ǹlẹ́. Tó àwòfín lọmọdé ń wo jígí ayé o, àwòfín làwọn àgbààgbà ń wòrùn ọ̀sán gangan. Bẹ́jà ńlá bá sọ àrílẹ̀ omi, bí kọ̀ǹkọ̀ bá sọ àrílẹ̀ odò, funfun báláwú nílé awo, àlà funfun gbòò kọ́lẹ̀ lẹ́yìn awọ́ yẹyẹ mi, inú kòkò dúdú ńlẹ̀kọ́ funfun ti jáde ẹ̀là.
Bàbá, bàbá gbà, kí ló ṣe yín lójú? Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀dá mi.
Bàbá.
Ẹ̀dá mi. Ìwọ̀n rí nǹkan mọ́.
Kí ló ṣe yín?
Ẹ̀dá wo báwo?
Ẹ jẹ́ báyìí fẹ́.
Ojú fọjọ́ sójú mi ní ilé mọ̀ mọ́. Ọwọ́ rẹ̀ ń bu lójú rẹ̀. Ẹ wọ́n gbà mí. Òrèrè àwọn ojú lójú. Ṣé wọn náà wá rí báyìí?
Ayé máa níkà o, èèyàn máa níkà o torí oore.
Oore tí mo ṣe nu o, lóore bá di ibi mọ́ ń lọ o. Oore mo ṣe o, oore tí mo ṣe nu o tó di ibi mọ́ ń lọ o. Ọ̀rẹ́ ni wọ́n mọ̀ ṣe wọn ò ní ṣe ká. Lọ́rẹ́ bá di ibi ìgbàdẹ́dọ̀ wọ́ wọ́n ṣàkẹ́ fọ́pá ara rẹ̀ balẹ̀. Àwọn onílẹ̀ ò ní fi mílẹ̀ nígbà kankan. Àwọn tó láyé ò ní fi mílẹ̀. Ó dá lójú ni. Kí ló ní í ṣe ọ́? Ìyá kọ́kọ́ ò ní jẹ́ kí ló ní í ṣe ọ́?
Ká wí fún ni ká gbọ́, ká sọ̀rọ̀ fún ni ká gbà, ká béèrè ọ̀nà lọ́wọ́ èrò káyé bá lè yẹ ni. Ṣé báwọn ọ̀rẹ́ mi bá mi sọ títí, èmi ni mo pe tí kún sí mi ò gbọ́. Bàbá àgbà, ẹ ní believe pé ọmọ ìyá mẹ́ta ló bá mi lájọṣepọ̀ tó fi doyún.
Àṣàkẹ́, Àṣàkẹ́,
Bàbá.
Kí ni tó ń wí? Ọmọ ìyá mẹ́ta ó fi tipátipá bá ọ lò pọ̀, ó doyún. Ayé mọ̀ níkà o, èèyàn mọ̀ burú o. Ayé anọmọnáyé, anàgbàlagbà párápì, ayé tó ṣe láti láfikọ́. Èèyàn ṣe kọ̀yìn kan wẹ̀wù ẹ̀jẹ̀, èèyàn wá ṣe ọmọ tèmi báyìí. Ọmọ ṣe o, àìlójú inú ọmọ dá o. Nígbà tí ìṣẹ̀lẹ̀ burúkú yìí wá ṣẹlẹ̀ sí mi ni wọ́n wá ṣe ọmọ tèmi báyìí. Ìbáṣe wípé wọ́n lójú inú ni, àwọn ọba mọ̀ ti hùwà báyìí sí ọ, kò bá mọ̀ jẹ́wọ́ rárá. Lẹ́mi ajítafa oògùn, ọkùnrin ogun, agbóhùn ogun mọ́ṣojo mọ̀ngànà àti ibi líle wọ̀yá àjà. Béèyàn bá kọ́ pọ̀pá bò mí, wọ́n lárin mọ́ lórí. Béèyàn bá jù mí lókúta, wọ́n jù nídàrọ́. Èmi mo wí bẹ́ẹ̀, wọ́n ní kí ló wọ́lù mọ́lẹ̀. Wo já kọ́kọ́ tọ́jú gbogbo eléyìí náà, jẹ́ yanjú tiẹ̀ kí n tọ́jú rẹ náà. Wo ńgbà tọ́rọ̀ wá rí báyìí, níbi tọ́rọ̀ dé dúró yìí tí wọ́n fi ṣe ọ báyìí, ṣé wọ́n lọ rèé ròyìn fún wọn?
Mo pè wọ́n o, mo pe àwọn mẹ́tẹ̀ẹ̀ta, kódà mo pe èyí tí mò ń fẹ́ nínú wọn. Mo tún sẹ́ndí mẹ́sẹ̀gì sí pé nǹkan tẹ́ bá mi ṣe o, ó ti doyún. Ó ní kí n lọ́ọ́ máa rán.
Ó lóun á gbé mi ṣépè ní tí mi ò bá kúrò lórí aago fóun. Ó ní tí bá wá kọ̀ tí bá wá sílé àwọn, ó láwọn máa fi mí ṣẹlẹ́yà ni. Ó ní ìyá wọn máa pariwo lé mi lórí pé ó lè ní mí. Lọ́jọ́ kìíní àná, nígbà tó bá mi lájọṣepọ̀ ìtàn tí máa ní kí n bọ́ ta, ẹnu ìyá wọn ni mo bọ́ sí. Mo ń sunkún, mo ṣàlàyé fún ìyá wọn. Wọ́n ní nítorí àwọn jólówó ni mo fẹ́ bà wọ́n lórúkọ jẹ́, pé kí n tètè bọ́ ta, àjẹbí àwọn apariwo mọ́ mi.
Ohun tí wọ́n wí nù àbí? Kò burú. Àwọn tí rò páwọn gbọ́n nù. Wọ́n ti wá gbàgbé págbọ́n ń bẹ torótoró. Alápàǹdẹ̀dẹ̀ kọ́lé agbede méjì ayé òun ọ̀run. Wò ó, jẹ́ àkọ́kọ́ yanjú tiẹ̀ náà ká tó wá fàbọ̀ lé tiwọn lórí. Ẹ̀yìn mọ́dé ìdá Àjàní o, Àjàní o.
Bàbá àgbà, ẹ kú jókòó.
Bí ó ti mọ ọkà mi lówù nù.
Èmi rè bàbá.
Ìwọ náà kú dúró, kú dúró, wò ó, wá lọ ọ̀dọ̀ Awégbòmí. Bọ́ ọ bá ti dọ́dọ̀ Awógbèmí ni mo dá fún ọ̀hún látòrú mọ́júmọ́ èní ni. Nífà ti sọ̀rọ̀ o, mo sì mọ iye odù tọ́wọ́n. Àmọ́ ṣé ẹ̀gbọ̀nsẹ̀ ni àìfi ran ọmọ ẹni. Wí fún wípé òòrùn tó ràn yìí tó bá wọ̀ ó mú mi dọ́dọ̀ rẹ̀. Ẹ̀ ń rọ̀fà òun fún un, ń kì í fún dáadáa. Ń tó bá yóò ṣe sí yóò sì ṣe. Ó yá tètè lọ.
Bàbá, tí n bá wá bá wọn lé, tí mo bọ́ ọmọ wọn, ṣé ń jíṣẹ́ fún?
Ọmọ ẹni ọ̀bájọ́ ní àbáyọ. Ṣé ń gbópònù? A ní iṣẹ́ ẹ̀gbọ̀nsẹ̀ ni àìfi ràn ọmọ ẹni. Bàbá bá ń lé, ebó sì dúró dé. Bàbá padà ní ìsìn, ṣé oníṣẹ́ kan tó ń ṣe fún mi ni?
Rárá bàbá.
Ọkàn ń jẹ mí lóúnjẹ lásán. Wọ́n lọ bí tí mo rán oúnjẹ.
Mo ti dé tán bàbá.
Mọ̀ pẹ́ o. Ayi, Àṣàkẹ́.
Ó bàbá.
Ṣó ti lọ?
Ẹ ó ti lọ, Àjàní ti lọ.
Ó ti lọ.
Bẹ́ẹ̀ni.
Ayi, Àṣàkẹ́ o, ó ní nǹkan tí mo fẹ́ sọ fún ọ lónìí. N tí ò yí ọ, mo ṣetán àti là yí ọ. Ó rí ìyá tiẹ̀ tó bí ọlọ́mọ, tọ́jú ọmọ tèmi. Nígbà tí ó bí ọ sọ́dọ̀ mi níyà yìí, bí mo ti gbẹ̀bí rẹ̀ tán báyìí, nǹkan mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, ńlá mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ńlọ ṣẹlẹ̀ ńjọ́ náà. Bí a ti ẹ̀gbẹ́ yùn lẹ́nà. N tí mò ń wí fún ọ ni wípé ọmọ ńlá ni ọ. Ọlọ́run ṣe ọlọ́mọ ńlá. Àmì oríṣiríṣi ni mo rí ń jọ̀nà lọ́hùn. Ọ wá rí bí mo ń lọ rè o. Ṣé orílẹ̀ ayé tá a wà yìí? Ẹni tá a bá ń gbé gẹ́gẹ́ báyìí, ìpadà bára rẹ̀ jẹ́ ni. Bàbá wa láàní ṣoògùn kà mọ́. Àwọn tí ó jẹ́wọ́ wọn ò ní yẹ béèrè. Ọ̀wárí lẹ́nu dọ́bẹ̀tà. Àmì ara mọ̀ ń sọ mi. Àpẹẹrẹ sọ gbágbágbá fọ́. Àpẹẹrẹ ṣàwọ̀ àwọn sì fàyà pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ bí ọwọ́ aṣọ. Ni mo ṣe ní kí n ṣe kọ̀ọ̀kan bí ewé kankan. Torí lùkùn òtẹ́ eégún jọ, bàbá ń lù fún òun náà gbọ́dọ̀ mọ fọwọ́ méjèèjì báyìí kọ́ mọ́ fi sọ̀yà ni. Ó dá lójú mi lónìí ni kò ní dọ̀là. Wọ́n gbé nǹkan sí ọ̀la. Èmi mo wí bẹ́ẹ̀ fún un. Wo mò ń bọ̀. Ajíkanlé o, Ajíkanlé o, Ajíkanlé o. Mo fẹ́ kó o gbóhùn àwo lẹ́nu mi o. Awẹ́tẹ́rẹ́ lórúkọ tá a pè wọ́n náà. Wọ́gìrì lórúkọ tá a pè wọ́ òru. Àwọ̀lúmọ̀tẹ́ lórúkọ tá a pè wọ́ mi. A ò gbọ́dọ̀ mọ̀tẹ́ lórúkọ tá a pè wọlé. Ọ̀rẹ́dùn lórúkọ tá a pè wọ́yọ̀. Ajíkanlé o, Ajíkanlé o. Gbogbo ibikíbi tó o bá wà, bá o bá ń bẹ lóko ni, ọ̀ ń bẹ lódò ni, inú òfun mi lọ bá wà ní àbínú ẹ̀dọ̀. Ọ̀yá ìwọ́dà bọ́dẹ̀.
Ìwọ́dà ọwọ́ lẹ́fẹ̀ẹ́ rẹ̀ dà. Mo wá.
Ọwọ́ mi rèé bí.
Nà. Kò gbọ́dọ̀ bọ́ o. Tó. Ọdún nírègbìrè o. Bẹ́ẹ̀kú bá bọ́nú aṣọ yìí pa wùdà ni. Ó dẹ̀yìn ẹ̀yìn. Ẹ̀yìn ẹ̀yìn báyìí lólógìní fi rìn wọlé. Aṣọ kẹtẹpẹ. Arò kẹtẹpẹ. Àwọn orí ìlà. Ajíkọlẹ̀ o. Bọ́sàyè rẹ̀ bọ́bùgbé rẹ̀. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ó ti dọ́mọ aláṣẹ látòní lọ. Gbogbo tó o bá ti ń wí báyìí ọ̀dàṣẹ. Èyí tó o bá ti fò lóhùn mọ́ láṣẹ ni. Gbogbo tó o bá ti pa, onírè ti pàwí sí, onídọ̀rọ̀mọ́ sì ti pàwíṣẹ́. Ẹ̀wí ayé ló wí tó o bá wí ọ, ẹgbà ọ̀run sì ti gbà. Ó ti wá dòrì àkúnlẹ̀ bọ́ báyìí o. Ọwọ́ ayé kò tún ká ọmọ. Àṣàkẹ́ o, Àṣàkẹ́.
Bàbá, kí ló?
Wọ́n lè yọ Àṣàkẹ́ sọ.
Bàbá, kí ló ṣe yín? Bàbá. Bàbá, bàbá àgbà. Bàbá, bàbá àgbà. Bàbá àgbà, má má ṣe báyìí fún mi, bàbá àgbà. Bàbá àgbà, ẹ lè fi mí lẹ̀ pẹ̀lú bí mo ṣe wà báyìí, bàbá àgbà, ẹ ṣàánú mi. Bọ́dá Àjàní, bàbá àgbà, má ṣe báyìí fún mi.
Àǹtí mi, ẹ̀yin lẹ ṣe dáa. Àǹtí mi, ẹ̀yin láìdá. Ah ah. Ẹ̀yin gangan láìdá tó ń gbénu àìdá. Tó bá yẹ pé ẹ̀yin ti attend sí issue yìí nígbà tó ṣẹlẹ̀, tẹ́ ti treat ẹ̀ bóyá yẹ kẹ́ treat ẹ̀, tẹ́ bá àwọn ọmọ yìí wípé nǹkan tó ṣe ò dáa, ọmọ yìí bá má da nǹkan tó dáa yìí. Ah, ṣó possible ni? Ṣó possible kó yẹ pé ẹ̀yin lẹ bí ọmọ yìí, káwọn kan wá ṣe nǹkan táwọn ọmọ yìí ṣe fún wọ́n ṣe fún ọmọ tiyín tó jóbìnrin? Ṣé gbogbo agbára tẹ bá ní ẹ̀ ní fi ti ọmọ náà lẹ́yìn láti fi gbẹ̀san? Ẹ̀yin lẹ jẹ̀bi ọ̀rọ̀ yìí o.
Mo gbà pé mi ni mo jẹ̀bi. Kó jẹ́ wá máa wo, mi ò mọ̀ mọ̀, òótọ́ mo gbà pé mo ṣẹ̀ ẹ́, ṣùgbọ́n ẹlẹ́dàá ẹ̀ rí, because nígbà yẹn lóòótọ́ ó wá wá complain fún mi, but ah, mo mọ̀ pé sílé ló ń fẹ́ náà, mo rò pé ó fẹ́ blackmail àwọn ọmọ mi ni. Báwo làwọn ọmọ ìyá mẹ́ta tó ṣe máa mi lè believe pé àwọn ọmọ mi lè ṣerú ẹ̀? Nǹkan tó fà á nìyẹn tí mo ṣe react bí mo ṣe react yẹn. Ẹlẹ́dàá orí ẹ̀ dẹ̀ mọ̀. Jọ, torí Ọlọ́run, ìyá mi, má bínú, dáríjì wá. Jọ, torí Ọlọ́run, Ọlọ́run yìí pa ẹlẹ́kùn. Jọ, ṣẹṣẹ rí yín sìn, ẹ̀yin aláǹgbá orí èṣù yìí.
Ẹ má bínú, máa jọ mọ̀ bọ̀. Àǹtí Àṣàkẹ́, kí ló dé? Ṣé kò sí? Àjọ sọ́tì ìbá ìtẹ́lẹ̀ náà. Ẹ kọ̀ dé ń sẹ́ni ẹ fẹ́ máa gbé àkọsí lọ. Ó ní mímú àkọsí ní pàjáwìrì yìí, ó yà mí lẹ́nu ò, torí nǹkan tí èmi àti ìjọ sọ tẹ́lẹ̀ kọ́ lélẹ̀.
Àǹtí Láìdé, ẹ ní bínú sí mi ni. Àmọ́ tejò yéjò ló fi ń fàyà ń fà nílẹ̀. Ó ní reason tí mo yẹ fẹ́ gbé àkọsílẹ̀ ní kíákíá. Báyìí, kò ṣàyẹ̀ pé mo jẹ́ yín lówó tẹ́lẹ̀.
Àtọ̀ ẹ jẹ mí lówó kankan. Kò ṣáà jẹ́ pé àkọsílẹ̀ ṣe wà lọ́dọ̀ mi ń sìn. Èmi dẹ̀ mo ti ń tọ́jú ẹ̀ láti kékeré. Nǹkan tó yẹ kó máa ṣe mí kàyéfì nìyẹn nígbà tẹ̀ James sọ pé ẹ fẹ́ máa mú lọ. And again, ó wà obvious sí àwọn other customers mi ipe mo like akos gan ni.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé èmi àti àkọsílẹ̀ fẹ́ travel.
Ah, in fact, mo dẹ̀ máa miss ẹ̀ gan o.
Àǹtí Láìdé, mo ṣì lákàn nọ́mbà yín lọ́wọ́. Tó bá ti di lálẹ́, màá send kankan sí kẹ́ bá mi manage ẹ̀.
Ẹ ṣé gan ni.
My baby. No, you can't cry, baby. I'm here for you. Mommy is here. I will miss. Mommy. Àsìkò tí tó tí mo fẹ́ fi inú ilé yín sílẹ̀. Ìdí nìyẹn tí mo ṣe gbé ọmọ mi wá bá yín kẹ́ lè mọ̀. Ọmọ àwọn ọmọ yín rèé. Oyún ẹ̀sìn tí mo sọ fún yín pé mo ní lọ́jọ́sí, òun ni mo fi bí. Àkọ́s lorúkọ ẹ̀, Àkọsílẹ̀.
Mọ́mì, mo fẹ́ bẹ̀ yín nítorí Ọlọ́run. Mo fẹ́ kẹ́ ṣe bí abiyamọ this time around. Ẹ̀yin ojú mi leléyìí o. Agbára tí mo ní àtagbára Ọlọ́run, òun ni mo fi tọ́jú ẹ̀ débi bó ṣe wà yìí. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Ṣé wàá máa gbọ́ngbọ́n sílẹ̀ fún wa lọ ní báyìí? Èmi ò bá suggest pé bóyá kò.
Màmí. Ó ní ọmọ wa ẹ sọ̀rọ̀, ta ló lọ́mọ gangan náà mẹ́tẹ̀ẹ̀ta?
Ògọ̀ tó yẹn ni, ògọ̀ tó yẹn ni. Sẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta lè lọ́mọ pọ̀ ni, àṣà ṣe DNA.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí nǹkan kan ṣe. Èmi náà máa bójú wẹ̀yìn. Ṣùgbọ́n mo ní láti tẹ̀síwájú báyìí. Go and meet grandma.
Jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ tá a bá ṣe, ṣáà dáríjì wá, ṣùgbọ́n Ọlọ́run tó bá wa wò ẹ́ débi, á túbọ̀ wò ẹ́ jù báyìí lọ.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ó dàbọ̀.
Àṣàkẹ́, please, please, we are very, very sorry. Tó bá ní gbogbo nǹkan tá a ti ṣe nínú ayé ẹ̀ tó ń dùn ẹ́, kò gbà pé bí Ọlọ́run bá ṣe kọ́ ni. Please.
Whatever goes around comes around. Àlọ́ lẹ́rí, àbọ̀ ń bọ̀. Gbogbo tó bá gbìn ló máa ká. Tó bá tẹ̀lẹ̀ tán ó wá fẹ́ sá.
Get in touch o.
Gbogbo bá jẹ lọ. Whatever goes around comes around. Àlọ́ lẹ́rí, àbọ̀ ń bọ̀. Gbogbo tó bá gbìn ló máa ká. Tó bá tẹ̀lẹ̀ tán ó wá fẹ́ sá. Tógún bá jẹ lọ, ọgbọ́n á jẹ bọ̀ o. Ọkọ̀ ẹ̀mọ́lẹ̀mọ́ ń sá lọ o. Ọlọ́kọ mẹ́ta, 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 ọlọ́kọ mẹ́ta. I never see this kind life before. Èmi ò ti rí irú eléyìí rí o. She dey control man. With the booty, with the money, she dey control man. She dey pàṣẹ, she dey maṣẹ, she dey control man. With the booty, with the money, she dey control man. Mama is the booty queen. Oh my, said mannequin. Oh my, oh my, she's the baddest bad bitch. She go wear guys like say them be money. She is the baddest babe on the castle. She is beautiful mama, and I'll forever be a loyal boy. And when I handle my mama, she will play me like a toy. Because of you, I sing this song, mama, mama, mama. Anything for you, I sing this song,